Mi o. Olùràpadà mi o. Olùràpadà mi o. Olùràpadà, Olùràpadà, Olùràpadà mi o. Olùràpadà, Olùràpadà, Olùràpadà mi o. Ìwọ ló sọ mára dùn lómi dídùn. Ìwọ ló pàṣẹ àdùn sígbẹ̀yìn ewúro. Ìrẹ́ ló yọ mí fẹ́ ọ bàbá. Ẹni bá ti ní ọkàn ní jogún òfo. Ìwọ làpáta tí mo fẹ̀yìntì.
Ọlọ́gbà yìí o.
Ń jábọ́.
Ọlọ́gbà yìí o, ọlọ́gbà yìí o, ọyọ ẹ̀rọ gbà yí mi ká, ẹ̀rọ gbà yí mi ká. Mo dídélé alárí, aláré ń bá mi sáré. Mo délé aláyọ̀, ayọ̀ ni wọ́n bá mi yọ ṣẹ̀ṣẹ̀. Mo délé àgbọn mi règún. Níjọ́ táwọn ẹlẹ́yẹ lọ rèé bá Ọ̀rúnmìlà lálejò, wọ́n ní kí bàbá lọ rèé rántí wá. Ọ̀rúnmìlà ló wọ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní kí bàbá lọ rèé gbàwìn rẹ̀. Ọ̀rúnmìlà ló wọ̀ gbọ́dọ̀ gbàwìn. Ó ní nítorí pé kí ni ní gbogbo nígbó olúkókójogbó lẹ́yìn ìkúlẹ̀ òun Ọ̀rúnmìlà, ibẹ̀ lẹ ti bóun ṣèmùlẹ̀ níjọ́ kejì àná. Ẹ lájẹ kan ò ní pọ́ máa wo àjẹ́ tó bá sì pọ́ máa wo, ó dá mi lójú pé ilẹ̀ lọ́dà, ilẹ̀ lọ́dà. Lóòótọ́ eléyìí ti dalẹ̀, ó ti dalẹ̀. Ìyá mi ọ̀lẹ́rẹ́ gbùngbùlùkù, obìnrin kúkúrú ti ń bẹ lọ́dọ̀ ọjà, oko tó kún tí ò ní rúgbìn, ọjà tó sì pọ̀ tí ò sérò kankan tó ná bẹ́ẹ̀, igbó tó kún su, irun tó kún su, irun tó kún su tí ò síná kankan níbẹ̀. Ọ̀lẹ́rẹ́ gbùngbùlùkù, orí mi rẹ o. Òòṣà tẹ̀mí ń gbẹ́jẹ̀ fún ní gbogbo ìgbà tó bá ti béèrè rẹ̀, táwọn aláìmọ̀kànmọ̀kàn táwọn yóò sì ń fojú di ara wọn lélẹ́yìí tó ń pòfó lóòkù yìí o. Ọ̀lẹ́rẹ́, mo mọ̀ pé ẹ̀yin lẹ jẹ́ ti fún tẹ̀dọ́ rẹ̀, ẹ̀yin lẹ jẹ́ fún lẹ́sìn jẹ́dọ́ rẹ̀. Àmọ́ ẹ dákun, ẹ má jẹ́ ti tèmi, ẹ má jẹ́ tèmi lúgbúlúgbú ojú ọlọ. Ọmọ awo, farabalẹ̀ kọ́ pọ́n tí mo fẹ́ sọ fún ọ. Sọ́ọ̀n wojú mi, sọ́ọ̀rí ara tó ń bẹ́lẹ̀ ń ó gbé, ó fi kàn lórí lẹ́ẹ̀mẹ́ta, ọ wà á pa ẹ̀jẹ̀ rẹ̀ kọ́ tá sí lórí, kò sì tá sáwọn ọrú wọn lẹ̀ lórí, ètùtù rẹ̀ bá gbà. Ọ̀yá, gbé gbé, yọ yọ. Ìró kan mọ gbọ́ tí mo ti bá wọn yà ládó, ìró olùbàmùbàmù mọ́ gbọ́ mọ́ bá wọn yà nífọ̀. Èmi tí mo ní ọ̀nà títí tí mo dé ìlú Òṣòro kí so níbi tí kú ti ń pa wọ́n lẹ́yọ lẹ́yọ. Mo ní ìwọ ikú, kí ló dé? Ó nítorí èṣù fún láyọ̀ ni. Olójoojúmọ́ ló ń gbore lọ́wọ́ èṣù pé kí ìrántí fi ijọ́ kan dúpẹ́. Òun ti wá dúpẹ́ tiẹ̀ lẹ́ni o. Ikú kò gbọ́dọ̀ pamọ́, àìsàn kan. Ọ̀yá, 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 gbé gbé, rọra rọra rọra, ọ padà ọ ẹ ọmọ ìjẹun ó dìde. Yọ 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 yọ, ọyá, dẹ̀jẹ̀ rẹ̀ sí lórí wọ́n bí lọ́dẹ̀, dẹ̀jẹ̀ rẹ̀ sí lórí, dá sí lórí, dá sí lórí. Ẹ o ṣeun, o ṣeun. Ẹ wọ́n bí òtítọ́. Ọyá, gbẹ̀rẹ̀ wọlé lọ, ìwọ gbẹ̀rẹ̀ wọlé lọ, gbẹ̀rẹ̀ wọlé lọ, ẹ lọ rẹ̀ sáyẹn rẹ̀, ẹ lọ rẹ̀ sáyẹn rẹ̀. Wọ́n lọ́dún bá fọ́jú fún láyọ̀ ni. Wọ́n nítorí pé kí ni wọ́n lójoojúmọ́ ló ń pọnrẹ lọ́wọ́ èṣù pé kí ẹ̀rọ ti fi jọ́ kan dúpọ̀. Òun ti wá dúpẹ́ tiẹ̀ lónìí, ikú ò ní pamọ́.
Àṣẹ.
Ẹ tó lọ wọn, ọyá, gbẹ̀rẹ̀ ló dídẹ́ nílẹ̀ ẹ̀wí lọ́dọ̀ lóde ayé.
Bàbá, ẹ ṣé, ẹ ṣé, kò ní jalè mọ́, a máa máa tẹ̀ mọ́ létí lójú.
Pápò kankan bá ké láyé, àwọn ẹlẹgbẹ́ rẹ̀ kó di ọ̀run gbani. Ọyá, délẹ̀ délẹ̀, ẹgbẹ́ dìde, ẹgbẹ́ dìde.
Ẹ dìde, dìde.
Ẹgbẹ́ dìde.
Pẹ̀lẹ́, dìde. Dìde. Ẹ bá sọ fún ẹ kó máa gbọ́.
Ẹ wo bí sẹ́ẹ̀rì kó tó di pẹ́ mú lọ sẹ́ẹ̀ mọ̀ pé mo sọ fún yín kíní tẹ̀ ń wò yìí tó ń jẹnu yàngìyàngì bí wèrè pọn ọmọ yìí, olórí burúkú ọmọ tó ń fàgún mú gàrí ni. Ẹ bá sọ̀rọ̀ níjọ́kíjọ́ tó bá tó jalè tọ́lẹ̀ rẹ bá tó gbà mú yọ para ni. Omi ló kéré jù ọ̀gbọ́dọ̀ jíbù, ẹ máa kó wèrè lọ.
Ní ṣe bẹ́ẹ̀ mọ́ sá.
Ṣe bẹ́ẹ̀ mọ́ sá,
Ẹ ṣé bàbá.
Ó wà òkè. Ah, ẹ ṣe, ẹ fún mi ìṣẹ́jú kan kí sáré wọlé fún yín ní.
Ẹ wá jọ, níbo níbẹ̀, níbo lẹ fẹ́ wọ̀? Ẹ̀yin àjìta ni ẹ fẹ́ sáré wọlé. Ẹ fún mi lówó mi kí jẹ́ máa bá tèmi lọ. Ṣe mọ̀ pé mo ṣe gbé bọ̀dá kan tóun náà ṣe rògbòbí rògbòbí rẹ̀ bíi tiyín lélẹ̀, tó jẹ́ pé ó dá mi dó fòdìdí wákàtí 3 tí ò fún mi lówó mi. Ẹ̀yin náà tó wá fẹ́ ṣe irú ẹ̀, ẹ má lọ gbé yẹn wá o. Ẹ fún mi lówó mi ni o.
Ẹ ní sùúrù, mi ò bá yín jà.
Ta ló wá ń bá yín jà?
Ṣebí lèmi rèé kí n wọlé kí wá fún yín lówó yín. Ṣé mo jọ ẹni tẹ́ gbé lánàá ni? Ó yẹ kẹ́ máa bú mi náà.
Ṣẹbẹ́ gbọ́, tẹ bá mọ̀ pé lówó lọ́wọ́, ẹ fún mi fóònù yín kí lọ tà. Bá dẹ̀ ti tà tán, máa dá chain tó bá kù, máa dá padà fún yín.
Kẹ́ lọ ta fóònù mi?
Ẹ̀hẹ́.
Ọlọ́mọ akàn wọn lábòkó nítorí ₦200 kí n fi fóònù mi lẹ̀. Ṣé wàá òkè ṣá?
Ẹ̀yin gan lè síkì. Ẹ fún mi lówó mi jàre, jẹ́ bàbá tèmi lọ.
Kí ló ṣẹlẹ̀?
Àyìnkẹ́ ò máa gbà mí lọ́wọ́ bọ̀dọ̀ ọlọ́kadà. Mo ní kí n wọlé kí n lọ fún lówó mà ní ó ti pé àfi kí n fi fóònù mi lẹ̀. Imagine that kind of embarrassment.
Èló lówó wọn?
₦200.
Ẹ gbà ₦200 bí?
Ẹ ṣe jẹrẹ àǹtí, wọ́n rò pé mo jọ dìdìrín lẹ́mọ̀ pé gáàjì gan mo ń gbé ibẹ̀ ni mo ń sùn. Ẹ má lọ gbìyànjú, ẹ bá lọ bá mi try irú ẹ̀ lọ́jọ́ mi.
Ó ti tó náà, ṣe bẹ́ẹ̀ ti gbowó. Ẹ̀yin lẹ máa kóra yín kò ń bí àwa.
Mo kò ti gbowó ẹ̀wọ̀ kọjá àbáwí báyìí ṣá.
Ó ti yé mi.
Ó ń bá ẹ lọ nìyẹn, owó ṣe rí.
Ó ti yé mi.
Ó ṣe jàre, màmí nǹkan?
Ó wà nílé, àwọn kan ló rán mi iṣẹ́, owó yìí ò lè tó mọ́ sí báyìí. Kò lè tó mọ́ báyìí. Báwo wà ní?
Ó fọlọ́n jàre.
Ibi tẹ́ lọ kọ́.
Ọlọ́mọ ọba ọmọ jẹ́. Ó bá mi wá ṣẹ̀yìn. Ó ní half salary mi lòun máa gbà tóṣù bá parí. Mi ò ní choice, mo fara mọ́.
Ẹ́ faramọ́ kí ni? Half salary. Odidi ẹ̀yin graduate. Èló náà fẹ́ sọ gan tó ń gba half kúrò ńbẹ̀? Irú ìlú tá ti ń múra wá sí wo la wà yìí? Kí ló dé? Half. Kò wọ́ ọ̀tẹ̀ náà, ẹ ṣe fi iṣẹ́ wọn sílẹ̀, Ọlọ́run á ṣe mí. Tí yóò bá ti kúrò lórí street, ọmọ ọlẹ́la yóò gbà ọ́. Ó wá pè gan kéèyàn máa hustle, kéèyàn máa rówó kéékèèké kéékèèké ju kéèyàn máa ṣiṣẹ́ salary gan lọ, tó máa ti máa yọ̀dá jẹ. Ẹ lè imagine nínú èlò.
But ṣé mo wá ní choice ni?
Ẹ.
Àyìnkẹ́, tá a bá ní ká wò náà, iṣẹ́ ò máa ṣe mú sọ sẹ́nu bí oúnjẹ. Àbí tá a bá ní kó má gbà yẹn báyìí sí pé kó má ṣe, kí ni ta gbé kalẹ̀ síta fẹ́ ní kó jókòó tí kò má gbà? Kọ̀rọ̀ ayé wọ́n dẹ̀ ló sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ. Ẹnu ò dẹ̀ mọ́ mo jẹun láàárọ̀ àbí mo jẹ lánàá. Bí ọ̀nà ẹlẹ́dàá mi.
Màámi, wọ́n fẹ́ sọ ₦45,000 fódìdí graduate. Èèyàn kan tí wàá fẹ́ máa yọ 50% ńbẹ̀. Owó tó máa fi máa wọ mọ́tò lọ síbi iṣẹ́ yẹn tó máa fi wọ́ bọ̀ gan kò lè kà.
Wait, màmí, ṣé wàá fẹ́ máa ké báyìí ni?
Màámi.
Àyìnkẹ́, ń tiẹ̀ ní sùúrù náà, máa ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Màmí, ẹ ní láti máa ké. Ó yẹ kí ẹ máa bá mi dúpẹ́ ni pé mo ṣe máa máa rí nǹkan kan ṣe. Ó yẹ kí ní máa dùn ni, màá ti máa rí nǹkan mú wálé. Ó sì better ju kí n kàn jókòó, màá máa gbowó lọ́wọ́ àbúrò, màá máa gbowó lọ́wọ́ yín láti jẹun lọ.
Ẹ wo, ó pè mí kéèyàn máa hustle kéékèèké, kéèyàn máa rówó oúnjẹ nìkan pè mí jù. Ẹ mọ nǹkan tí mò ń sọ. Nǹkan tí mò ń sọ ni pé 22,500 tó máa kù sí yín lọ́wọ́ yẹn in a month kò lè káwọ́ mọ́tò yín. In a month. Ẹ jókòó kẹ́ rò fúnra ara yín, fúnra ara yín.
Mi ṣáà ní sọ wípé káwọn owó fún kó lọ máa ta gálà láàárín traffic. Ẹ odidi graduate.
Màámi, ẹ wo, tó bá ń kiri gálà, ó pay, ó better. For example, ṣebí ₦500 àná mú kúrò nínú ilé láàárọ̀ ẹ̀. Èmi ni mo padà sanwó ọ̀kadà ₦200 nínú owó tẹ fi rán mi iṣẹ́. Ṣé bí 1,000 ló kù sí mi lọ́wọ́ nínú one two tẹ kó fún mi? So ó mean pé 700 lè ní nìkan wọ́n ti ná ₦700 láti fi wọ mọ́tò lọ wọ mọ́tò bọ̀. Ẹ wá sí ₦700 torí ẹ̀ ń ṣí ₦15,000. Kí lẹ̀ ń ṣí?
Ẹ sì jẹ́ ká fìyẹn lẹ̀ for now. Ó ti rẹ̀ mí, ebi ló ń pa mí báyìí. Kí ló wà lé?
Mi kò sóúnjẹ ńlé, kò sí ẹ.
1,000 tó kù ni wọ́n fi ₦200 sílẹ̀ kan. Ẹ jẹ́ kí n lọ wá nǹkan tí bá lè fi lè ra àbí. Mami, ẹ stop ẹ. Gbogbo nǹkan ṣì máa dáa.
Everything will be fine, mom.
Gani tó ga tó jọ èmi lójoojú o. Wọ́n dá Bárábà sílẹ̀, àmú aláìṣẹ̀, ó máa ṣe ọ́. Ìkan ń bá ẹ̀kan rere ata tí ó ṣe fi bọ́jú. Paríparí rẹ̀ lórí igi àgbélébùú ló bá sọ pé tán. Abẹ́ orí ìyá. Uncle Sọjí.
Uncle Sọjí, ẹ káàsán sir.
Ah, báwo ni?
Mo wà okay.
Ṣàlàáfíà ni?
Àlàáfíà ni, ẹ̀yin kọ́ ṣe dáadáa wà. Ẹ jọ̀ọ́ sá, mo kàn fẹ́ ní kí n sọ fún yín pé tẹ́ bá ní èèyàn tó lè máa bá yín fọṣọ, pé mo máa ń fọṣọ ni sà. Tó bá dẹ̀ jẹ́ wọ́n fẹ́ tún lè ṣe everything house calls, mo lè ṣe sà.
Kó dẹ̀ máa wò ó, mi ò mọ̀ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn látijọ́ yìí o.
Actually, iṣẹ́ tí mo ń ṣe kọ́ nìyẹn. Mo kàn ń ṣe láti fi máa yọwọ́ padà díẹ̀ depending the times.
All right. Tó bá jẹ́ ti aṣọ àti ilé tuntun ṣe, kò sí wàhálà. Aṣọ máa ń wà tó máa ń dọ̀tí tó jẹ́ pé mi ò ń lè gbé fún dry cleaner, but kò sí wàhálà, anytime tó bá ti yá.
Ah, okay sir. So bí ìgbà wo ni kí n wá sir?
No, ah, tó bá ti ní ó yẹ ẹ́ ń sìn, o lè ká lọ kí n wá lọ kó aṣọ fún aṣọ wà nílẹ̀ tó dọ̀tí báyìí.
Mi ò ní lè wá lé ní. Torí tí n bá ṣiṣẹ́ tí mò ń ṣe ń bíbá ẹ̀ tán, mo sì ní another person tí mo fẹ́ lọ bá fọṣọ.
All right.
But mo lè wá lọ́la sir.
Kò sí wàhálà ẹ̀. Anytime tó bá ti ready, you are welcome.
Ẹ ṣé gan sir.
All right.
Ẹ ṣé uncle, àtẹ̀yìn náà.
Go take care. Ah, ọ̀rẹ́, tó bá ti délé kó.
Bad guy, bad guy.
Kí ló mean?
Ah ah, ìwọ ló lọ ọmọ ẹlẹ́yìn.
Ah, ah.
Ẹlẹ́ni àwọn yẹn wọ̀.
Ọkọ ẹ dọ̀tí, ṣé gbogbo èèyàn ló máa jọ̀wọ́ ni? Ara àwọn bí ìkan lè rí àní. So ní tí n bá fẹ́ fọṣọ kí n jẹ́ kó òun mọ̀. So ìyẹn ṣe pé ṣé gbogbo èèyàn ló máa jọ?
Àpọ̀ ọmọ yẹn wọ̀, ọmọ yẹn wọ̀ sórí.
Ọ̀gbẹ́ni máa lọ lẹ́jọ́, ìwọ tó jẹ́ gbogbo àdúgbò yẹn ló ti dàrú.
Ilé náà a lè.
Ah, ọ̀gbẹ́ni má gbé yẹn dádúgbò yìí o. Máa bá tiẹ̀ lọ.
Bad guy sáfẹ́ máa dá sẹ́yìn.
Alright, tó bá délé kó pè mí ṣá.
Alright, màá pè ẹ́, màá pè ẹ́.
Ẹ káàbọ̀.
Ah, Àyìnkẹ́.
Ma.
Pẹ̀lẹ́ jẹ́. Ah, má worry, má worry. Ó ṣé gan.
Yes ma.
Kú iṣẹ́.
Yes ma.
Ah, ò ń gbálẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni ma, mo ti fọ aṣọ, mo ti tún lè ṣe, mo ti bá yín sọ bẹ̀tẹ́ ní kí n sìn yẹn náà.
Really?
Mo kàn fẹ́ gbá bíbá ìtàn, mo ti parí iṣẹ́ ni.
Láàrin wákàtí mélòó sí wákàtí mélòó, ó ti ṣe gbogbo nǹkan tó sọ sílẹ̀ yìí. Ah, ó ṣe gan, ó ṣe sórí fún nǹkan tó ṣe, èmi náà wá jọ ẹ lójú. Tọ́mọ ẹni bá ṣe nǹkan tí ó mórí yá, èèyàn náà máa ń múnú ẹ̀ dùn ni. Ah, ó ṣe gan, ó ṣe gan. Wo 6,000 lélẹ̀.
Ah, 6,000.
gbà. Ẹ ah, Àyìnkẹ́, dìde, dìde, dìde.
Ah, àǹtí, ẹ ṣé mà. 6,000.
Yeah. Àbò kéré, mo lè bẹ́ fi sí.
Ah, ẹ má worry, mo ti wà okay, ẹ ṣé, ẹ wo, Ọlọ́run máa bá mi bù sápò yín.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní wọ́wọ́ tì.
Àmín.
Ibi tẹ́ ti mílí, Ọlọ́run máa bá mi fọ̀pọ̀ rọ́pò fún yín.
Àmín.
Iṣẹ́ yín ò ní díṣẹ́ láéláé.
Ìyá aládùúrà àti wọn náà, Ọlọ́run á bá mi lànà ayọ̀ fún wọn náà. Ṣó ti gbọ́? Ó ṣe gan, jẹ́ kí n wọlé. Ó ṣe dẹ̀.
Ẹ wọlé sí. Yes ma.
Kí ni a fẹ́ sọ pé olóòfẹ́ tó sọ nínú ilé?
Torí àwọn àlejò tó wà lọ́dọ̀ ẹ̀ ni, ìyá fún mi. Ṣàánú mi, mo ní ìdìrànlọ́wọ́ ẹ ni.
Kí ni nǹkan náà?
Kúnlé fẹ́ ṣe exam, kò dẹ̀ tí ì sanwó registration, ìyẹn ni mo bá wá sọ́dọ̀ ẹ̀. Exam ọ̀hún dẹ̀ ti fẹ́ close, ṣàánú mi.
Exam ọ̀hún ti fẹ́ close.
Wọ́n ti fẹ́ close.
Èló lowó ọ̀hún báyìí?
35,000 ni.
Ah, kò tó nǹkan, àmọ́ tún pọ̀ díẹ̀ fún mi lọ́wọ́ tí mo wà yìí ẹ́. Ah, ó dá, ó mọ nǹkan tá a máa ṣe. Sórí ìyá Azeez, ẹ̀hẹ́n, ó fẹ́ rán mi ní àwọn nǹkan kan. Ó dẹ̀ lóun kówó yẹn pọ̀ fún mi nírọ̀lẹ́ yìí, ₦50,000. N tá a máa ṣe ni pé èmi á fún ẹ ní 35,000 nínú ẹ̀. Màá wá sọ fún ìyá Azeez wípé kó sì ṣe sùúrù díẹ̀. Tó bá ti yọ sí mi lọ́wọ́, màá bá get nǹkan yẹn, màá gbé fún un. Àmọ́ mi ò ya ẹ o. Èmi fún ọmọ mi ní Òkúnlé ni mo fún un. Mi ì ya ẹ o.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Mo dúpẹ́ wo ilé ọ̀rẹ́. Ìṣẹ̀dá ẹ̀ ni mo kúnlẹ̀ fún. Ilé ọ̀rẹ́ á gbé ẹ wo, àṣírí ẹ ò ní tú. Mi ní 35 kọ́bọ̀ báyìí, mo ní lọ́wọ́. Ah!
Lọ fọkàn balẹ̀. A máa san fọkàn
Dẹ̀ bò mí láṣìírí.
Ìyá Kúnlé.
Lọmọ tó jẹ́ pé lẹ́yìn àwọn ọmọ mi ló wọlé school. Ọmọ tó jẹ́ pé mi ni mò ń sanwó iléèwé ẹ̀.
Ọmọ tó jẹ́ wípé tó bá tún lọ sí skúlù náà, èmi ni màá búráìsì fún, bú ẹ̀wà, bú gàrí, bú gbogbo ẹ̀ fún, ni màá fún lówó tó máa máa ná. Ó ti wá jáde, ó ríṣẹ́ gidi, ó fi mọ́tò tó dáa ṣẹ̀ṣẹ̀ rìn, ó ti wá dẹni tó ń kọ́ ilé, ilé àwòṣe fìlà. Kí ló ṣẹlẹ̀ Ọlọ́run? Ọlọ́run, kí ló dé? Ọlọ́run, ṣó fi rètè ire àwọn ọmọ tèmi, ṣó fi ṣàpínlẹ̀ fún ni? Àbí àṣàlẹ̀ ni mo ta ogún àwọn ọmọ tèmi fọmọ lọ́mọ? Ẹlẹ́dàá mi, kí ló ṣẹlẹ̀? Orí, kí ló ṣe ẹ́? Orí, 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 kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Kí ló dé? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe wo orí? Orí, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ṣó o sùn ni? Ìṣẹ̀dá, ṣó o sùn? Ṣó o sùn? Ṣó o sùn ni? Ìṣẹ̀dá ìyá Àyìnkẹ́ ẹ́, kí ló ṣe ẹ́? Kò yé mi. Kí ló ṣẹlẹ̀ sí ọmọ tiẹ̀? Kò yé mi. Ìṣẹ̀dá yìí, jí dìde. Ṣó o sùn ni? Kí ló dé? Kí ló dé? Ah, àwọn aláwọ̀ lójú kan náà yìí bí adágún odò. Ọmọ tó jẹ́ wípé èmi ni mo rán ìyá ẹ̀ lọ́wọ́, tó yẹ pé mi ni wọ́n gbogbo bùkátà àti wàhálà ẹ̀ mọ́rùn. Ó ti ṣáájú ọmọ mi ṣeré. Ọjà mi pọ̀n ọmọ ọlọ́mọ, kò rí tí ẹ pọ̀n. Akínkúnmi àti Àyìnkẹ́, ẹ̀yin méjèèjì tẹ́ ẹ sún inú mi, ó yẹ ẹ lọ ṣe rere. Àyà yín lẹ́ẹ̀mejì tí mo yàn. Kí ló ṣe ìṣẹ̀dá tiyín? Kí ló ṣe ìṣẹ̀dá tiyín? Ṣó ń sùn ni? Ìṣẹ̀dá mi, ó yá, lọ ti ìṣẹ̀dá ọmọ mi lẹ́yìn, lọ ti ìṣẹ̀dá ọmọ mi lẹ́yìn, lọ ti lẹ́yìn.
Gbà tó dàbí ẹni pé ó dojú dúró tì mí o bàbá. Gbà tó dàbí òkùnkùn ṣú rán ìmọ́lẹ̀. Gbà tí mo bá kọjá má gbàgbé mi. Bó ti wù kọ́rùn kó bó tá. Sọ́mọ dúdú díẹ̀ yóò wá. Bó ti wù káyọ̀ wá lórí o. Yóò lákòókò ẹkún rẹ̀. Àsìkò yìí, ìgbà yìí jẹ́ rékọjá. Aago yìí ò bá rékọjá lórí mi. Bó ti wù kórúkọ mú tá sábà dúdú díẹ̀.
Uncle, ẹ jọ̀ọ́, mo ń lọ sí Akínkúnmi àbí?
Fọlábí.
Àbójú mi ń tàn mí jẹ.
Èmi ní Fọlábí.
Akínkúnmi. Let me come down.
Látọdún yìí.
Mi ò fẹ́ believe ojú mi pé wọ́n ni mò ń rí.
Èmi kúkú ni.
Akínkúnmi.
Àfò.
Kí ló ṣẹlẹ̀?
Ah, Àfò.
Oh my God. How you doing?
I'm fine, I'm fine. Báwo ni family ńkọ́?
Are you sure you're doing fine?
It's a long story, Afo.
Torí mi expect kí n rí ẹ tí ń ṣe rí ẹ yọ. Anyway, wọnú mọ́tò.
Afọlábí. Family ńkọ́?
Mi fẹ́ believe pé wọ́n ni mò ń wò yìí.
Tó túmọ̀ sí pé gbogbo ìwé tó kà pátápátá nígbà tá a wà ní school, níwọ̀ tí ó jẹ́ pé ìwọ ló mọ̀wé jù láàrin wa, ìwọ gangan làwa ń wò bí ẹni tí àwa gbẹ́kẹ̀lé pé in case tá a bá ṣetán ní school, ìwọ máa tètè ríṣẹ́, of course, pé ìwọ làwa náà máa rí tá a máa fi wò pé ó yá, connect àwa náà. So rí nǹkan kan fi ṣe rárá.
Fọlábí, mo ṣe rí nìyẹn.
Ah.
Bá ṣe rí nìyẹn.
Ó lágbára o.
Ṣé wàá rí ọ̀rẹ́ mi? Gbogbo assistance tó bá lè render fún mi nítorí tọ́lọ́run. Wọn lábí tá ti ń bá gbogbo ìrànlọ́wọ́ tó bá lè ṣe fún mi ni kò ṣe fún mi. Bí mo ṣe wà báyìí, kò síṣẹ́ tí mi ò lè ṣe o, olè nìkan ló bọmọ jẹ́. Mo lè ṣe security tí n bá rí. Kí ṣáà ti máa rí nǹkan jẹ nítorí tọ́lọ́run. Ipò tọ́lọ́run tó sí lónìí yìí, ẹ́ tí ẹ ló influence ẹ kí n fi wá nǹkan ṣe.
Ọlọ́run tí ẹni jẹ́ ká rọrọ̀ security. The problem now is mi ò gbé Nàìjíríà. Yeah, mo kọ̀ wálé wá ṣe nǹkan kan pẹ̀lú ìyàwó mi ni. Anytime soon mo máa padà. So débi tí màá ní bóyá mo ti mẹ́ni tí mo lè bẹ bá sọ̀rọ̀ láti lè fix ẹ in fún ẹni iṣẹ́ or something. But kí ni wọ́n lérò pé a lè ṣe? Ọ̀nà wo ló rò bí mo lè gbà ràn ẹ́ lọ́wọ́?
Ah, Fọlábí, gbogbo àná la mọ situation lóyè bó ṣe rí. Tó bá lè bá mi get ọ̀kadà or small car tí mo lè máa fi ṣe kábúkábú. Ah, mi ní kó fún mi o, tí ẹ invest lé mi lórí, bó ṣe pé kí n máa dá padà fún ẹ díẹ̀díẹ̀.
Come on.
Máa máa rí nǹkan mo lọ lé fáwọn ẹbí mi. Mi ì lè sọ last time tí mo jẹ 3 square meal àfọ.
Come on, Ọlọ́run jẹ́ ká irú ẹ̀. Tí èmi bá máa ṣe fún yàn, like tí èèyàn bá fẹ́ ṣoore fún yàn, ó yẹ kí èèyàn ṣe oore tó lọ́pẹ́ nínú ni, kí èèyàn ṣe oore tí Ọlọ́run máa fi wò pé ó deserve ladder. Ọ̀rọ̀ kadà yẹn kò sọ̀rọ̀ ńbẹ, tó bá tẹ̀ sí ń sọ̀rọ̀ tí mọ́tò, màá fún ẹ lówó tó lè fi wá káà gidi rà tí wàá máa fi ṣe Uber. Of course, màá yanjú yẹn kí n tó padà.
Fọlábí, are you for real?
Kò dẹ́ ṣe pé mo fẹ́ ya ẹ̀, mo máa fún ẹ ni.
Fọlábí.
Ìwọ náà kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Èmi náà ṣe lè. Come on.
Ah, I'm so grateful. O mọ bínú mi ṣe dùn.
Don't do that. Come on. Máa rí fún mi lákàn, jẹ́ kí n kàn ṣe 100,000 fún ẹ kó fi hàn ṣòwò owó pàtẹ kọ́kọ́ pàdé náà, so màá forward address mi sẹ̀ wá mọ̀ bóyá máa rí mi.
Bó ṣe Olúwa ló ń ṣọlá, bó ṣe Olúwa ló ń ṣògo, àrà tó bá wẹlé Èdùmàrè ló fi wá dá. Àrà tó bá wọ́n bá mi òkè ló fàyè dá o. Àrà tó bá wẹlé Èdùmàrè ló fi wá dá. Àrà tó bá wọ́n bá mi òkè ló fàyè dá o. Àrà tó bá wẹlé Èdùmàrè ló fi wá dá. Kó ṣáà má fi wá dára tí ò dá. Kó má fi wá dára tó má pa wá lẹ́kún. Kó má kọ̀ dí àìmọ̀ ṣe sọ́dọ̀ wa. Torí tó bá ṣe kò sẹ́ni tó lè bí lẹ́jọ́. Àṣeyí òwú lọ́ba mi òkè o. Alára àgbà yìí dá. Àṣeyí òwú lọ́ba mi òkè o.
Báwo ni?
Fine. Mo ti fọṣọ tán, mo ti ṣe tán, mo ti fẹ́ máa lọ.
Ah, ah. Ṣé pé o ti sáré fọ gbogbo aṣọ yẹn tán?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ sure pé o fọ gbogbo àwọn bọ́sà yẹn náà?
Mo fọ everything.
Ó yẹ ẹ gan-an, torí mi ò ever believe pé o lè fọ aṣọ yẹn tán láàrin one hour.
Ti fọ.
Ah, a jẹ́ pé iṣẹ́ tí orí rán ẹ nìyẹn o.
Ah, irọ́.
Anyways, o ti fọ aṣọ ara tán, ó kù kó wá fọ aṣọ abẹ́.
Kí lẹ mean by that? Kò yé mi.
Kí ni ò yé ẹ? Mo ní o ti fọ aṣọ ara tá à ń wọ̀ sọ́rùn tán, ó kù aṣọ abẹ́ gangan kó wá fọ náà kó mọ́.
Ah, Uncle Sọjí, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Mo ń ṣiṣẹ́ ìtorí ká lè rówó jẹun ni, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ah, kí ló dé tó ń ṣe bíi pé ò jà?
Nǹkan tó lè ṣe tó máa fi gbowó ẹ̀ nìyẹn, tó bá mọ̀ pé ó fẹ́ gbowó ẹ̀ o. But tó bá mọ̀ pé ò náwó gbàṣà, o lè filẹ̀.
Ẹ ní fún mi lówó iṣẹ́ tí mo ṣe.
Tó bá mọ̀ pé ò fẹ́ o, iṣẹ́ ò tí ì pé náà, aṣọ yẹn ló sì fọ̀ náà, ó fọ eléyìí náà, yẹn ló complete iṣẹ́, ló ṣe deserve láti gbowó. Tó bá tí ì ṣe ò tí ì parí iṣẹ́ náà, ó dẹ̀ fẹ́ gbowó.
Ok, mo ti gbọ́.
O ti gbọ́. Ẹhẹ́n, now you are talking.
But ẹ jọ̀ọ́, ẹ máa ṣe favour kan fún mi o.
Ok, kí ni ẹ?
Ẹ jọ̀ọ́, wọ́n sọ pé ó máa ń dùn yàn gan. Èmi ò dẹ̀ ṣe é rí.
O ò ṣe rí?
Bẹ́ẹ̀ ni.
Wow.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kó dùn mí o.
Wo, kò ní dùn ẹ́. Ó lè máa dùn àwọn kan, bó tèmi kò kí ń dùn yàn. Tọ̀dọ̀ mi máa ń dùn mọ́yàn ni. Àrẹ̀mọlẹ́kùn ni tọ̀dọ̀ tèmi. Tọ̀dọ̀ mi gangan náà ń pè ní ọdún ma, torí pé ó máa ń dùn mọ́yàn, olóyin ni.
Ok, ti gbọ́.
Ó ti gbọ́.
Ti gbọ́. Ẹ jọ̀ọ́, ó tún kù nǹkan ẹyọ kan tẹ́ máa ṣe fún mi o. Ẹyọ kan péré ni, ẹ jọ̀ọ́.
Kí tún nìyẹn?
Ẹ wo, torí pé mi ò fẹ́ lóyún kí mọ́mì má lọ mọ̀. Ẹ jọ̀ọ́, ṣe bẹ́ẹ̀ ní condom.
Condom? Ìyẹn ló kéré jù. Kí náà ti ń ṣe orí ńlé ikú? Wo, èmi gan ò lè wá kárùn kárùn. Torí ẹ̀ lèmi náà ṣe máa ń lo condom. Ah, condom pọ̀.
Ok.
Ẹ tó bá jẹ́ ẹ jẹ́ kí n sáré mu wá. Àyìnkẹ́ Yìnkẹ́, o èmi náà láìkẹ́ o já sí gan. Àyìnkẹ́, o ò lè believe pé kò sí condom kankan nínú ilé ìmọ̀ṣá. Ìwọ má worry, fọkàn ara ẹ balẹ̀. Máa sáré dé Second Street níbẹ̀, máa get ṣó ti yẹ tí n bá dé a máa.
Ẹ bọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ bá dé, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ má jẹ́ kó dùn mí o. Ẹ wo, ẹ̀yin náà ẹ wo nǹkan tẹ fẹ́ ṣe yìí, kò ń ṣe pé bóyá ó dùn mọ́ mi nínú. Mo sọ fún yín pé virgin ni mí, ẹ tún fẹ́ rape mi bẹ́ẹ̀. Kò wù mí o, àmọ́ mi ò ní choice because ẹ sọ pé tí mi ò bá ṣe, ẹ̀ ní fún mi lówó iṣẹ́ mi. Ẹ̀yin náà ẹ wò, kí n ṣiṣẹ́ látàárọ̀, kí n ti fọkàn sí pé owó iṣẹ́ yẹn ni màá fi jẹun, kẹ́ máa fún mi lówó. Máa ṣe torí pé nǹkan tẹ fẹ́ ni, àmọ́ kò dùn mọ́ mi nù.
Wo Àyìnkẹ́, yẹn ò ń ṣe raping. A kàn máa jọ gbádùn ẹ̀ ni, ìwọ náà máa gbádùn ẹ̀ bí n bá ṣe ń fún ẹ, àjọ máa gbádùn ara wa ni. Kò ní dùn ẹ́, máa rọra ṣe. Tí n bá fi Mo promise ẹ, tí ò bá yọ̀ wọlé, máa fòrìrì sí i lọ́wọ́ kan, á yọ̀ wọlé.
Ẹ ṣáà promise pé kò ní. Tẹ bá dẹ̀ ti ṣetán, ẹ máa fún mi lówó iṣẹ́ mi.
Máa fún ẹ lówó, máa fún ẹ lówó, fọkànbalẹ̀, ṣó ti gbọ́? Wo, pàdé sìn. Wọ́n ṣáà fọkànbalẹ̀, ilé ilé ẹ o.
Ọ̀rẹ́ mi o. Ọ̀, ìwọ náà mọ̀ pé kò síbi tí mo fẹ́ tiẹ̀ sí. Ló wá ní kí n pè é sí party kò náà nílò. Kò sí problem. Ah, jẹ́ n pè é padà jọ, ọkọ mi ti wà round. Hi darling.
How are you, darling?
I'm fine. Báwo ni? Ah, Dúpẹ́.
Ṣé láìpẹ́ ni mo bá yà? Ah, Baby.
Pẹ̀lẹ́. You must have been tired.
Very, very.
Yeah, sorry. Báwo wá níbi tó lọ?
Ah, oh. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, but at the end of the day, ọ̀tọ̀ ni plan mi, ọ̀tọ̀ ni nǹkan mi tí mo tún pàdé. Ó rántí ọ̀rẹ́ mi kan tí mo ti sọ̀rọ̀ ẹ̀ fún eré Akínkúnmi tí mo ní nígbà tá a wà ní school pé òun ló mọ̀wé jù?
Oh, yeah. I can remember vividly, yeah.
Ó rántí ẹ̀?
Mo rántí.
So believe pé mo pàdé ẹ̀ ládùúgbò tí mo ti lọ ṣe mí.
Wow, you don't mean it. Of course, kí ló expect? Irú àwọn èèyàn tó kàwé gan-an bẹ́ẹ̀ yẹn. Irú bẹ́ẹ̀ ló máa máa gbé now, àti be the big boy, big man.
Kò big anything rárá o.
Ìgbà tèmi náà máa rí tí mo ṣe expect kí n rí ni, but nígbà tí mo máa wá fojú mi rí gangan, nǹkan tí mo rí ò dára. Like, Akínkúnmi ò wá òkè rárá. Like, ó ń fẹsẹ̀ gbálẹ̀ ni mo rí, ó ń fẹsẹ̀ rìn. Tó bá rí slippers tó wà lẹ́sẹ̀ ọ̀rẹ́ mi, tí gate man wá better jùlọ.
Ti lie.
I tell you.
I mean, kí ló ṣẹlẹ̀ sí? Ṣé ó bọ́ sọ́wọ́ 419, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ ni, àbí kí ló dé tí
Nǹkan tó ṣe jọ̀rọ̀ 419 náà, nígbà tó sọ story ẹ̀ fún mi, ilẹ̀kùn, like, ẹ̀rọ Ọlọ́run bá mi, àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Like, àánú ẹ̀ ṣe mí gan, ilẹ̀kùn. Lọ́wọ́lọ́wọ́ gan tí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀, ẹ̀gbọ́n ń bá mi sọ̀rọ̀ tí mo ṣe máa bá wá ibi tó ti lè máa ṣiṣẹ́ or something.
Ah ah, is it that serious?
I am telling you. I swear to God. Like, mo kàn wá wò pé at the end of the day, so gbogbo ìwé tí bọ̀bọ̀ yìí kà yìí táwa máa ń wò ń gbà yẹn bí hero. Àṣé kò ní padà rí nǹkan kan fi ṣe? Like, kò rí nǹkan kan fi ṣe already náà ni. At this age.
Hey, but just tell me, irú country wo gangan leléyìí náà? Tíyàn máa forí kà, tíyàn máa fi gbogbo ara kàwé, go to universities, ó dà pé ó sọ pé ó ṣe masters o. And at the end of the day, kò ní rí nǹkan kan fi ṣe, no future, nothing.
Nǹkan tó ń ṣe mí gangan nìyẹn nílùú tàwa yìí. Ṣé ká sọ pé at the end of the day, ìwé kíkà yẹn gangan, ṣé ká ní kò necessary ni?
Education is good.
God, inú mi ò dùn tí mo ṣe rí Ọlọ́run.
What a pity.
Like, nǹkan tí mò ń bá sọ́nsìn ni pé mo ní láti help ẹ because ó ṣàn pariwo kí n bọ̀ níṣẹ́. Because ó ṣàn pariwo kí n bọ̀ ń wáṣẹ́. As a matter of fact, ó ní òun máa láti ṣe gate man. Yes.
That terrible?
I'm telling you.
Mi sure pé irú gate man yẹn máa suit irú èèyàn bẹ́ẹ̀ yẹn.
Ìwọ náà tún sọ̀rọ̀ báyìí, gate man báwo? Ó mọ èèyàn tí mo jẹ́ náà. Immediately tó sọ́nà ni mo ti dá lótó pé come on, gate man kẹ̀. So nǹkan tí mo plan sí ni pé mo máa bá get owó kó fi ra mọ́tò. Ó náà mo mind láti máa fi car kan tó ń bá rí tó bá wà kíkọ́ máa fi ṣe cab.
And that's nice. It's a very good idea. Ṣùgbọ́n pé àwọn online cab, Taxify and all of that.
Uber, blah, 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 and all.
That's true. Yeah, I really feel for him.
Ẹ ká kúrò lórí ọ̀rọ̀ tí mo ṣáà mọ̀ pé Ọlọ́run fẹ́ ṣàánú ẹ̀ náà ló jẹ́ ká pàdé. That is it. Maybe ebi tí ń pa mí, then I need to shower.
Okay, darling.
So, màá lè shower now.
All right, darling. Favorite ẹ̀ gan ni mo ṣe.
Oh, really?
Yeah.
I trust you.
Oh, God, Nigeria.
Màámi, ẹ gbà, ẹ yọ owó tó lè tó wá ra oúnjẹ sílé for the meantime. Then èyí tó bá kù, ẹ yọ fẹ́mi àti ẹ̀gbọ́n mi ń bẹ̀, kẹ́yìn náà dẹ̀ mú díẹ̀ dání at least.
Àyìnkẹ́ ló lélẹ̀.
₦20,000.
Àyìnkẹ́, Àyìnkẹ́, ó ti bẹ̀rẹ̀ ìrìnkúrìn. Àyìnkẹ́, ó ti ń kágbẹ́kágbẹ́, ó ti ní ọ̀rẹ́kọ̀rẹ́. Wọ́n ti lọ mú ojú ẹ̀ máa ṣe ìṣekúṣe. Ọkùnrin wo ló kọ́ fún ẹ? Kí ló lọ ṣé mo lọ ti rí adúrú owó tó tó báyìí?
Màámi, ẹ ní sùúrù o, ọkùnrin kankan ò kówó fún mi.
Mo lọ tí wàá rówó.
Ó dẹ̀ jẹ́ kí n ṣàlàyé fún yín, ẹ dẹ̀ ń sáré.
Mo ń gbọ́.
Ibi tí mo ti lọ ṣiṣẹ́ lánàá.
Yes, who is there? Come in. Ah, ah, ah. Kásán, ọmọ burúkú ni ẹ o. Ìwọ, ó fi èmi lẹ̀ sí agro lánàá. Ó wá lo scope fún èmi pé kémi lọ get condom. Kí n tó dé, o ti sá lọ. Ṣó yẹ kó ṣe bẹ́ẹ̀? So wá ń bọ̀ ń sìn, ẹ̀hẹ́n. Ṣé o ti ṣe tán ni?
Ṣe kí ni tán? Ẹ wo, èmi wá bá yín rojọ́ o. Mo kàn fẹ́ sọ fún yín pé mo ní ₦20,000 báyìí báyìí, ẹ dẹ̀ gbọ́dọ̀ fún mi.
Ah, ah, ₦20,000?
Yes.
Ó fòògùn sẹ́nu ni. ₦2,500 owó iṣẹ́ ẹ̀ gan, ó béèrè lọ́wọ́ mi. Ó wá dé bí ń sìn, ó ń béèrè 20,000. Ó pààyàn fún mi ní tó ní kí n gba ṣọ́ọ̀bù fún ẹ. Níwọ̀ tí mo ti ẹ̀ ń rò pé tó bá ṣiṣẹ́ fún mi kárakára lánàá tí mo gbádùn ẹ, màá bẹ́ẹ̀ fi ₦500 sí, màá bẹ́ẹ̀ pajú ẹ̀ dé sí ₦3,000. Ó wá dé bí ń sìn, ó ń béèrè 20,000. 50K ní kó o béèrè, àbí kí n lọ ra mọ́tò fún ẹ.
Ó dáa, ẹ má worry. Bóyá ẹ máa fún mi o, bóyá ẹ ní fún mi, àjọṣojú àwa méjèèjì ń sìn. Ẹ ṣáà hold on bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀hẹ́n, kí ni?
Ẹ̀yin má fọ̀, ẹ má fọ̀. Mo wà pẹ̀lú ẹ, ọmọ ìyá mi.
Aha, ìwọ náà ti ń dáṣà.
Àdá gidi gan ni o.
Ẹ kò sí wàhálà. Èmi náà dúró re.
Nǹkan tẹ́ fẹ́ ṣe kò ń ṣe pé bóyá ó dùn mọ́ mi nínú. Mo sọ fún yín pé virgin ni mí. Ẹ tún fẹ́ rape mi bẹ́ẹ̀. Ọmọ ìyá mi, má fọ̀ o.
Mi ò, Ní choice because ẹ sọ pé tí Ṣe ẹ̀ ní fún Iṣẹ́ mi.
Èmi wà pẹ̀lú ẹ. Àwa wà. mi kẹ́ má lọ wá. Ó yá.
Ẹ̀yin náà ẹ wò kí n Ṣiṣẹ́ látàárọ̀ kí n ti fọkàn sí pé owó iṣẹ́ ẹ̀ ni màá fi jẹun kí wọ́n á fún mi.
Ó pọ̀ dànù, ó pọ̀ dákú. Ẹ wo, tẹ bá try ẹ, ẹ wo, ẹ má lọ try ẹ pé fẹ́ gba fóònù yìí lọ́wọ́ mi o. Tẹ bá try ẹ lásán, nǹkan tó wà níbí báyìí, èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti send ẹ̀ sí. Tí bá dẹ̀ ń kúrò níbí báyìí, mò ń lọ sọ fọ́lọ́pàá ni. Ẹ̀yin kẹ̀, ẹ̀yin tẹ ti dààmú, tẹ wá ní kó má pè yín ládàmú. Ẹ fẹ́ mi mówó jọ.
Ẹ má worry, máa settle ẹ. Àmọ́ ọ̀bẹ ò ní skill, igi kan súnmọ́ igi ni o.
14 years péré ni bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ lọ jó sopin kirikiri.
Ṣe sùúrù, máa fún ẹ.
Ẹ fún mi kíákíá jọ.
Àmọ́ ìwọ náà wàá rọ́wọ́ mi.
Ọwọ́ yín daṣẹ́ yín lọ́wọ́ ni, ọwọ́ tó ti gé dànù, ẹ̀yin ìka èèyàn yìí.
Ṣáà pé account number fún
Mi ìfẹ́ kan kẹ lọ dáwó padà, ẹ ṣe transfer olórí burúkú fún mi kí n má rò ó.
Ah! Ìyá mi padà wá gbowó gbọmọ àti ayọ̀ àlàáfíà. Má bínú ọkọ mi Àyìnkẹ́, má bínú, dáríjì mi. Hmm? Má bínú pé mo rorò kúrò sí ẹ. Ẹ sórí ògo ara obìnrin ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ṣé wàá rí gbogbo àwọn ọkùnrin tó wà nílùú, kò sí nǹkan tó ń lè ṣe láti gba ògo kúrò lára obìnrin. Mo jẹ́rìí ọmọ tí mo ní o, mo jẹ́rìí ẹ̀, mo fi ògùn ẹ̀ gbárí. Àmọ́ kórókóró làárọ̀ fa adití, oríṣiríṣi ọ̀rẹ́ ló dẹ̀ wá ń ta. Mi ì dẹ̀ fẹ́ kán bá yí ọmọ mi jẹ́, mi fẹ́ kán bá mi ṣì ẹ́ lọ́nà. Ẹ́ má bínú ọkọ mi.
Màámi.
Kí ló dé kún mi?
Ẹ kúlẹ̀ màámi. Àìkọ́ báwo?
Ẹ kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe ẹ́?
Kò sí kankan. Ẹ wọ́n bá mi kàn wọ̀nyí. Àyíká wọn náà máa bọ̀. Màámi, ẹ máa bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan.
Kí ni?
Ẹ ṣáà tẹ̀lé mi, ẹ máa bọ̀ mà.
Kí ló ṣe? Ṣé kò wọ́n?
Àní ẹ máa bọ̀. Màámi, this is my car. This is my car, Àyìnkẹ́. Ẹ máa bọ̀ náà. This is my car. Mọ́tò tuntun mo ẹ̀ṣẹ̀ rà, mo máa fi ṣiṣẹ́. Màámi.
Kúnmi, Kúnmi, níbo ló ti rí mọ́tò?
What?
Òun dé sí okòwò dé, mo ṣe sọ kí náà pé ó fẹ́ dàbí sọkúsọ. Ìwọ tún gbé mọ́tò, Kúnmi, níbo ló ti rí mọ́tò?
Ibi tí mo ti rí mọ́tò.
Màámi, ẹ tí ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ congratulate wọn náà.
Irọ́, èmi ọmọ mi tó ti rí mọ́tò, màá mọ bọ́rọ̀ mọ́tò ṣe rìn o.
Mo mọ̀, àbá tiẹ̀ kọ́kọ́ gbóníire yọ̀nà. Àwa bẹ́ẹ̀.
Mo fẹ́ máa kọ́kọ́ mọ ibi tí rí ọ̀hún ti wá sẹ́ẹ̀.
Màámi, ṣé ẹ trust ọmọ yín mọ́ ni?
Ó dáa. Ó dáa, níbo lẹ́yìn náà ti rí mọ́tò?
Ok, tẹ́ bá fọ́n ibi tí mo ti rí mọ́tò, ìyẹn ò ṣe problem. Ọ̀rẹ́ mi tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín, Afọlábí tá a jọ lọ school.
Tó dé láti ìlú òyìnbó.
Tó di láti abroad.
Ok.
Òun ló lóun fẹ́ ràn mí lọ́wọ́. Mo tiẹ̀ fi pé bí mo ṣe dọ́dọ̀ ẹ̀, nǹkan kékeré ló máa fún mi, àfi tó fún mi kọ́kọ́rọ́ mọ́tò. Ó ní kí n máa fi ṣe Uber. Pé nǹkan lè yàtọ̀ fún mi náà.
Ah. Ó fún yín ní mọ́tò.
Bó ṣe gbé lé mi lọ́wọ́ nìyẹn.
Ọ̀dà, ó ṣeun. Èló ló wá ní kó máa san lóṣooṣù? Àbí ọdọọdún ló fẹ́ máa gbowó ẹ̀ ní tá a fi máa san tán?
Owó. Owó. Kò béèrè ₦1 lọ́wọ́ mi o. Kò dẹ̀ ready àti gba anything.
So wọ́n fún yín ní mọ́tò lọ́fẹ̀ẹ́.
Ọ̀rẹ́ mi àti ilẹ̀ ni. Free.
Odidi mọ́tò.
Odidi mọ́tò. Nǹkan tó kàn sọ fún mi ni pé kí n máa fi ṣe Uber, kí dẹ̀ máa rí nǹkan tọ́jú ara mi àti family. That's all.
Odidi ọkọ̀ bọ̀gìnì.
Ẹ wọlé màámi.
Ó gbé fún ẹ lọ́fẹ̀ẹ́.
Toyota
Ọ̀fẹ́ ni màámi o.
Toyota Matrix lọ́fẹ̀ẹ́.
Ọba tó tẹ ilẹ̀ ìyìn mi dó. Ah, alágbára tó tẹ ilẹ̀ ìyìn mi dó. Ó tún wá fi igi ìyìn ságbàlá mi. Dádì, n ó yìnyàn o, n ó yìnyàn o, n ó yìnyàn o, bó ṣe mí lóore.
Ìwà ò ṣe.
Àyìnkẹ́, aṣọ́rẹ́kù,
Ah.
odidi mọ́tò. Ah!
Má lọ fi sí drive o, mọ́tò wọn jọ, má lọ fi sí drive o.
Hey!
Àti ní mọ́tò.
Hey!
My darling.
Àti ní mọ́tò, màámi.
Ó yẹ kí inú yín máa dùn báyìí ni.
Màámi.
Kúnmi,
Má.
A ní mọ́tò àti owó táwọn fi repo sí.
kọ́kọ́ pé lè wá náà.
Níbo lẹ ti rówó?
Wo, ó ní bó ṣe jẹ́, wọ́n bó ṣe dáṣì wọn ní mọ́tò ni wọ́n dáṣì àbúrò ẹ̀ náà lówó.
Olúwa ṣe
Ee, màámi, ẹ jókòó, ẹ jẹ́ ká gbé yín. Ṣé mo lè bá
o. Ẹ wọlé, wọlé. Gbogbo nǹkan tó ń ṣe fún mi pátá, Ọlọ́run bá nìkan ló bá ẹlẹ́san o.
Á bá mi san ẹlẹ́sàn. Gbogbo àdáwọ́lé ẹ̀ á máa yọrí sí rere. Ibi tó rọkọrí sí wàá borí ń bẹ àfọ. Ibi tó dẹ̀ rọkọrí sí wàá borí ń bẹ. Àwọn máa ń ní òkè lọ́wọ́ fún ní gbé ọwọ́ ò ní wálé láéláé. Iléeṣẹ́ òde ní jóná. I so much appreciate everything you're doing, madam. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. I really try gan life.
Ẹ bá mi àbí kí ló ń tọ́ ara sọ? O tún ti ń gbé ẹ wá, come on, why are you doing that?
Àti ẹ̀dúpẹ́ rẹ ni.
Àbí tí mo bá tiẹ̀ ṣe ní oore fún ẹ nígbàgbọ́ pé Ọlọ́run rán mi sí ẹ ni. Ẹ́ o ní láti máa wá sọ mí di àkúnlẹ̀ bó fẹ́ sọ mí di Ọlọ́run, má lo ẹ fún mi, you are my friend and ọ̀rẹ́ mi náà dẹ̀ ló máa jẹ́ títí láéláé. Ok, sórí gbogbo yẹn nǹkan ìkéré ni, jẹ́ ká kúrò lórí ẹ̀.
Ẹ́ nǹkan kékeré kẹ̀, odidi mọ́tò. Àfò ayé ń parọ́ fẹ́ kó kéré o. Àìmọye schoolmates wa tí mo bá pàdé, ìmí àkọ́ fún mi nọ́mbà tí bá pè kò ní gbé kọ́ mi mọ́. Ìwọ tẹ́ pé mo rí for several years, ẹ̀ẹ̀kan tá a pàdé báyìí, wá dúró orí tó ṣe fún mi.
Sórí àwọn èèyàn náà tí o ní òpàdé tí wọ́n ṣoore fún yẹn, má fi bínú sí wọn. Àjùmọ̀bí ò kan tánú, ẹni tọ́lọ́run bá rán síyàn ló máa ń ṣèyàn lóore. Ó lè jẹ́ pé Ọlọ́run rán wọn sí ẹni. So èyí tẹ̀mí ṣe, jẹ́ ká nígbàgbọ́ pé Ọlọ́run ló rán mi sí ẹ. Ọpẹ́ mélòó la fẹ́ dá fọ́lọ́run tó ṣe gbogbo ilé ìfà wa? It's a normal thing. Ìwọ náà ò dẹ̀ kì í ṣerú èèyàn bẹ́ẹ̀. Nígbà tí ojú ń pọ́n gún, àwòdì tiẹ̀ náà ti bá ara ń bẹ̀rẹ̀. So má stress ara rẹ. That is it.
Ẹ ti ẹ̀ wò ó. Sherry, as far as I am concerned, tó bá ní any other thing, ẹ má hesitate láti pè wá o. Èmi in particular, ó sì náwọn nǹkan kan tó wà lọ́kàn mi tí mo discuss pẹ̀lú ọkọ mi pé mo fẹ́ ṣe fún yín. So ń pé ọkọ mi ń ṣe kinní, ó kéré nǹkan tó lọ́run
Ṣé ìwọ náà ti wá rí pé o ní problem báyìí? Ìyàwó mi gangan ready. Ó ti ready fún ẹ, kò ń ṣe mi nìkan. So kí ló fẹ́ kọ́ ló ń ṣe fún ẹ?
Ẹ dẹ̀ máa fi hàn pé bóyá torí tá a bá ti padà sí abroad kẹ́ máa pẹ́ máa stress wa àbí pé kìíní o, irọ́ o, ẹ pè wá o. Yálà ṣì wá Nàìjíríà yìí ni àbá ti lọ, at any point in time tẹ́ bá ṣe ti mọ̀ pé ẹ need assistance wa, ẹ pè wá, ẹ máa jẹ́ yín.
O kì í ṣe èèyàn bẹ́ẹ̀.
I appreciate everything.
All right.
Jẹ́ kí ìyàwó mi dáná fún ẹ kó jẹun, ṣùgbọ́n.
Jíjẹ mímu wà ní kí lẹ fẹ́ gangan?
Mo wá okay for now because.
No, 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 no.
Mo ní láti padà sẹ́nu iṣẹ́ ní àfo.
O ò lè ṣe yẹn bí o ò lè wá sílé mi kó máa jẹun. Possible. Sọ nǹkan tó fẹ́ jẹ.
Wọ́n ti ẹ̀fọ́ nìkan ṣá, ẹ fẹ́ padà sẹ́nu iṣẹ́, ṣé nìkan lẹ́ ń ṣiṣẹ́ fún ni? Ẹ ti independent. Ah, ẹ jọ̀ọ́, ẹ má fún mi ní ẹ jàre.
Kò sí problem.
Lẹ fẹ́ jẹ?
Ẹni tí àwọn mi bá ti ṣe fún mi náà ni, I'm fine.
Okay, baby. Jẹ́ nǹkan tó bá wà okay. Then ebi ń pè mí náà.
Jẹ́ ṣe favourite ẹ̀ ń gbà yẹn. So you guys can have nice things.
Okay, then
All right, so ẹ fún mi few minutes. Enjoy ara yín.
Yeah. So, àwọn Azeez nǹkan ṣoṣo máa ń gbúròó wọn?
Ẹ káàsán ma. Fine ma.
Fún mi.
Ah, bẹ́ẹ̀ ni ma. Ah, ẹ ní several missed calls gan-an.
Ṣó o gbé?
Ah, no.
Okay.
One minute, please. Àwọn kan ti gbàgbé.
Mo rí i pé ò tú rárá.
Ah, no, ah, mi ò mọ̀ nǹkan tó wà níbẹ̀, so mo ní láti tú.
Ṣé gan. Thank you.
You're welcome.
Bó ṣe ń ṣe ni kò máa ṣe.
All right, ma.
All right, thanks.
Yeah, take care. Ṣe bí wọ́n máa ṣe fún mi ní owó yẹn, mo ṣe ya boutique, ya store pé kí n get ní àwọn kan.
Akínkúnmi.
Ṣe like it?
Hey. Hey.
Ìlànà kó máa fit ní dáadáa.
Èmi rè láyé mi, èmi nìkan tán. Ọkọ mi, wọn lágbára ìṣẹ̀dá mi, ọmọ máa tọ́jú wa àtàbúrò ẹ̀ lọ́nà. N tó máa máa yẹ yín báyìí ló mọ́ máa máa dá sí yín lọ́wọ́. Ọmọ á dáṣọ ro yín, ẹ̀ ní rìn òwò. Àmọ́ kú mi, àwọn aṣọ yìí máa ń wọ̀n ẹ́.
Kò sí nǹkan tó wọ́n láti tọ́jú yín. Ìyà tẹ́ jẹ lórí wa kò ń ṣe nǹkan tó kéré gùn. Ṣọjọ́ àìríjẹ la fẹ́ sọ ni àbí ọjọ́ tẹ́ fi bí pamọ́ káwa yìí lè jẹun? Kò sí nǹkan kí nǹkan lórí ilẹ̀ ayé yìí tó wọ́n láti get fún yín. Ṣé wàá rí o, wọ́n á fi àsìkò yìí, èmi Akínkúnmi mo fi ń ṣèlérí fún yín pé mo máa tọ́jú yín, máa tọ́jú àbúrò mi. Tẹ́ pé inú yín, àwọn èèyàn máa rí yín gan, máa fi yín yan gan ni. Ṣọ́ọ̀bù yín tíjọba wó, màá bá yín get another shop. Màá ra ọjà síbẹ̀ tó máa kún. Màá establish yín tó yẹ pé inú yín gan á dùn. Ẹ kàn máa ṣe prayer yìí pé bó ṣe ń dùn yìí, kọ́ ló máa yẹ kó kó.
Kò dẹ̀ nìkan, wọ́n máa tọ́jú wọn ní oṣù ọkọ̀. Mo tó wù ẹ́ lọ́kàn láti ṣe fún mi dáadáa, wàá ṣe jù bẹ́ẹ̀ lọ. Wáyé ìtura yìí.
Mo kò tẹ̀ wá lápò hàn, mo kò máa láì fò tún àìrán ni.
Rántí in those days tí mo pàwọn tí máa láìkí láyé ìṣọ̀kan. Wá bá mi kó lọ sí yàrá mi. O ṣe wọ yàrá mi. Ó ga o. Àṣírí tí òpin. Àwa tó jẹ́ wípé oúnjẹ ọ̀sán kì í bá tàárọ̀ nù wa. Tó yẹ pé ta lé ò kì í bá tọ̀sán. Àwa láwa dẹni tá wá mú àmàlà síwájú yìí, tá à ń fi ògúnfe lò pọ̀npọ̀n. Kábíyèsí ọ̀nà. Ọmọ máa tọ́jú ẹ̀yin ọmọdé yìí o.
Àmín Ọlọ́run.
Gbà Ọlọ́run. Nǹkan ò ní ṣe yín fún mi.
Ṣé ń lọ dáadáa?
Ó ti pẹ́ tí mo ti jẹ ẹran gbọ̀n.
Ní alásèpọ̀ àtẹ̀jà ṣáwá àti pọ̀ mọ́ Ìjẹ̀bú. Ẹ̀yin ọmọ yìí, ọmọ àtọ́jú ẹ̀yin náà.
Màmí, ṣe dáadáa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ilé yìí ni. Ẹ̀yin ṣáà máa gbàdúrà wípé dáadáa tó ti wọlé tọ̀ wá wá kó má jáde mọ́, kọ́lọ́run dẹ̀ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ oore fún wa. Ẹ̀yin gan ẹ máa mọ̀ pé ẹ bí àwọn ọmọ tó láàánú yín.
Ẹ kú mọ̀ àtẹ̀yìn ẹ̀ mọ̀ pé aládùúrà ni àyín.
Prayer warrior.
Ọbẹ̀ yìí dẹ̀ nice o.
Hello.
Mama J, níbo ló wà? Ah, ọmọ Ọlọ́run ní jẹ́ kó cast lẹ́nìí. Sórí ibi tó wà yẹn, information kàn mí lára pé àwọn ọjọ́ wọ́n ti wà ń bẹ̀ yẹn, wọ́n dẹ̀ ti track mọ́tò ẹ̀.
Eh. Bye bye. Ah.
Níbo ló wà kí wọ́n á gbé ẹ? Ó better kan wà ń bẹ̀, mò ń bọ̀ nsìn right now.
Uncle.
Ma?
Mo receive call kan sìn, mo need àti attend sí nǹkan kan and kíní yẹn wà very very urgent. So since tẹ́yìn ti ládírẹ́sì yẹn, ẹ̀yin lẹ máa jíṣẹ́ tí ó yẹ kí n jẹ́ yẹn. So tẹ́ bá ti débẹ̀, kẹ́ gbé báàgì yìí fún wọn. Tẹ́ bá ti gbé fún wọn tán, kẹ́yìn kan pè mí. Ó yẹ kí n sáré ṣàwọn nǹkan kan ni, so mo ẹ̀ṣẹ̀ receive call yẹn sìn ni. All right, yeah.
Tí bá ti débẹ̀ máa pè
Ẹ kẹ́ pè mí tẹ́ bá ní problem kankan, ẹ̀yin ṣáà pè mí ṣá. All right, ẹ̀yin park síwájú bẹ́ẹ̀ yẹn, jẹ́ kí mi drop.
Mr. Man, get down! Get
Àwọn yòókù ẹnu mọ́tò yìí dà?
Ìyókù? I'm just an Uber driver. Èmi nìkan mo wà nínú mọ́tò, you can see.
My friend, Àwọn accomplice ẹ̀ dà?
Èmi nìkan mo wà nínú mọ́tò màá sá. Èmi nìkan mo wà nínú mọ́tò, ṣe bẹ́ẹ̀ rí báyìí.
You joking or what?
Uber driver ni mí.
Ee ee ee, ó dàbí kan ṣe ẹ. Do you think we are joking? Eré ló ti pa ṣe ni.
Sir, mi ò lè pa, mi ò ṣe criminal. You see everywhere. Ẹgbẹ́ bọ̀ lọ lẹ́bi.
Will you keep quiet? Move. Move before I shoot your leg. Move. Mr. Man, move aside. Move aside. It seems you don't love your legs, right?
Uber driver lásán ni mo jẹ́. Ah. Wọ́n ti check everywhere already.
Will you keep quiet? Ah ah.
Mr. Man.
Sir.
Ta ló ní báàgì?
Wọ́n fi rán mi iṣẹ́ ni. Ẹni tó fi rán mi iṣẹ́ gangan, ó ṣẹ̀ṣẹ̀ bọ́lẹ̀ ń bẹ̀ yẹn ni, and where I'm going to is nearby. Kò sí nǹkan tí mo fẹ́ parọ́ fún yín fún.
Then, Dolly. Kí ni?
Smart.
Na cocaine be this now.
Cocaine ni? Èmi cocaine?
Ah, this fuck.
Ẹ wo, èmi kọ́ mo ní omi lórí ti pa ọ.
Go down now.
Ẹ wo.
Bàṣẹ́ ni bàjẹ́.
Kò ṣe cocaine. Ẹni tó fi rán mi iṣẹ́, mo ní nọ́mbà, ẹ jẹ́ n pè, ẹ jẹ́ n pè.
Move this man. Move him.
Yes, please, let me just Let me.
Stand up. Stand up. Move. Get out.
Yeah.
Ìṣọ́nu mọ́tò kò ní ta fún àwọn tọ́gbìn. Babe, drive this car, no move. Move him.
Yeah. Yeah.
Ká dunnú lánàá, ká fìbànújẹ́ kásẹ̀ ńlẹ̀ lénìí. Ọlọ́run ò dẹ̀ kì í ṣọmọ onídàrúdàpọ̀. Ọlọ́run, ó ti sú mi. Níbo làkóbá yìí ti wá? Irú àkóbá wo tún nílé, Ọlọ́run? Hey, èèyàn mélòó ló fẹ́ gbẹ̀rí jẹ́? Oṣù lọ́jà òun dí. Ẹni mélòó la fẹ́ fẹ́ di ẹni hàn? Lẹ́ni tó jalè lẹ́ẹ̀kan tó bá dáná borí, aṣọ olè ló dàbúrà. Bó tiẹ̀ jẹ́ pé ọmọ mi ò kì í ṣe olè, àkóbá lélẹ́yìí.
Màámi, Ẹ yé ronú mọ́, ẹ yé sunkún mọ́.
Àyìnkẹ́.
Èmi mọ̀ pé ewé kan ò ní jábọ́ lára igi kí ọba mi òkè má mọ̀ sí i. Àdánwò lásán nílé, Ọlọ́run ò ní dán wa tán. Ẹ jẹ́ ká filẹ̀ fọlọ́run, ká gbàdúrà sí i kó ṣẹ́gun yìí. Àṣẹ.
Àyìnkẹ́, ó ti sú mi. Àyìnkẹ́, ó ti sú mi. Kí ló dé ṣàwa nìkan ni? Ọjọ́ wo gangan la fẹ́ ní ayọ̀ tí bànújẹ́ ò ní yíwọ́ láàrin nínú ẹbí? Òní ò dẹ̀ sẹ́ni kankan fún wa yí àfọ̀nà. Ó ti sú mi, Àyìnkẹ́, ó ti sú mi. Kò bá mi dá májẹ̀mú pé ó máa gbé ìṣòro tó ju ìgbàgbọ́ mi lọ, pé ó máa máa gbé bá mi. Ọjọ́ wo gan-an ló fẹ́ fún mi ní ayọ̀ tí bànújẹ́ ò ní yíwọ́?
Màámi, Kò sí nǹkan tá a fẹ́ ṣe. A lè bọ́lọ́run jà. A lè pẹ́lẹ́dà wa lẹ́jọ́. A kàn máa máa bẹ́ẹ̀ náà ni. The Bible says that in all things that we should give thanks. With prayer and supplication, make your request known unto God. A máa bọ́lọ́run sọ, ó dẹ̀ máa gbọ́.
Bẹ́ẹ̀ ni, Àyìnkẹ́. Àmọ́ Ọlọ́run náà bá dá májẹ̀mú pé ìṣòro tó ju ìgbàgbọ́ wa lọ pò máa gbé bá wa. Lóòtítọ́ ló sọ, ó ní ìṣòro á wà fún onígbàgbọ́. Ó ní ṣùgbọ́n ká tújú ká pọ́n ti ṣẹ́gun ayé. Àyìnkẹ́, ṣé kò ṣẹ́gun tiwa ni?
Mo ṣe má ṣe wọlé. Omi. Ìwọ lọ. Gbogbo dídé lónìí ṣubú lọ́la yìí ti sú wa. Dìde lónìí ṣubú lọ́la ò fẹ́. Dìde lónìí ṣubú lọ́la ò fẹ́.
Bó ṣe Olúwa ló ṣọlá, bó ṣe Olúwa ló ṣògo. Àrà tó bá wẹlé Dùmarè ló fi wá dá. Àrà tó bá wọ́n bá mi òkè ló fàyè dá o. Àrà tó bá wẹlé Dùmarè ló fi wá dá. Àrà tó bá wọ́n bá mi òkè ló fàyè dá o. Àrà tó bá wẹlé Dùmarè ló fi wá dá. Ó lè sọmọ ẹrú dọba, ó lè sọ ọba dẹrú, ó lè ní kẹ́ni tó ní kó padà tọrọ jẹ. Ó lè ní kẹ́ni tí ò ní padà dọlọ́rọ̀. Àgbà lọ́wọ́ ẹni tí ò ní fẹ́ni tó tún ní. Àṣàlọ́mọ púpọ̀ délé ọ̀kan, àṣẹni tí ò ní dóní púpọ̀.
Mami. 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 Kí ló ṣe yín? Mami. Ẹ́! Mo dáràn! Ma! Bọ́dá Sọ́jí! Mami! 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 Ah! Jésù! Ah! Ìyá Méjì! Ìyá Méjì!
Àyìnkẹ́, báwo ṣọ?
Wọn okay. Mo dúpẹ́, ẹ̀yin ńkọ́?
Kò kọjá àfaradà.
Báwo ni?
As you can see, Ọlọ́run nìkan ló lè kó mi yọ. Màmí ńkọ́, Àyìnkẹ́?
Màmí wà, àmọ́ ara wọn ò yá o. Fẹ̀níkú Fọlá dìde màmí ti pọ̀ jù. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí gan, wọn ò lè gbápá, wọn ò lè gbẹ́sẹ̀. Àtìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ báyìí ni she has not been fine at all.
Sórí mi ò wá burú báyìí. Ẹlẹ́dàá mi ò máa ti gbàwọ̀ dé o. Àyìnkẹ́, màmí ò lè gbápá, wọn lè gbẹ́sẹ̀. Torí ọ̀rọ̀ mi. Ìwọ Ọlọ́run. Ọlọ́run máa lójú ẹ wà báyìí. Ó dán wa wò wọ́n ló tún wá dán wa tán. Ọlọ́run, ó wá sọ ilé wa di ilé ìbànújẹ́ àti ìpayín kékẹ́. Ṣé wa náà ló pọ̀ tó ìwọ Ọlọ́run?
Bọ̀dá mi o, ẹ má sọ̀rọ̀ òdì sọ́lọ́run ọba o. Ah, ẹ̀ṣẹ̀ ní fún wa láti sọ̀rọ̀ òdì sẹ́lẹ̀dá wa. Àṣẹ yóò wù lọ́lọ́run ọba tó bá òun, á ní kójò tó ṣú kó má rọ̀. Ìgbà míì, á ní kéyìí tó ṣú kó rọ̀. Tó bá tún wá wò nínú ọlá ńlá ẹ̀, á ní kójò máa rọ̀, kóòrùn tún máa ràn pẹ̀lú. Ta ló fẹ́ bí lẹ́jọ́ náà? Bó ṣe wù ló ṣe máa ń ṣọlá ẹ̀ o.
Àdúrà tá a máa máa gbà ní pé k'Ọlọ́run má fi wá dára tí ò dáa. Èmi nígbàgbọ́ pé lágbára Ọlọ́run a máa tó bọ́ nínú gbogbo eléyìí tá a wà yìí.
Ó ti ń pọ̀ jù, Àyìnkẹ́. Ó ti ń pọ̀ jù.
I know, àmọ́ Kò ní k'Ọlọ́run má jẹ́ Ọlọ́run síbẹ̀.
Ó ti ń pọ̀ jù, Àyìnkẹ́.
Lábẹ́ àkóso bó tilẹ̀ ń kórí, Ọlọ́run lọ́lọ́run máa máa jẹ́. Ẹ̀bẹ̀ náà la máa máa bẹ̀.
Àyìnkẹ́, mo fẹ́ tọrọ kọ́kọ́ lọ́wọ́ ẹ̀ náà, Àyìnkẹ́, jọ̀ọ́.
Ń bọ̀.
Tó o bá lágbára láti yọ mí jáde kúrò níbí báyìí, ó tẹ́ mi lọ́rùn ju kí màmí kú lọ. Àyìnkẹ́, gbogbo agbára tó bá lè sà, gbogbo èrè tó bá lè rìn láyé yẹn, Àyìnkẹ́, gbogbo ibi tó bá ti mọ̀ kó ti gbẹ́ bọ, bá mi gbé ẹbọ yìí. Kára màmí ṣáà ti yá ni, mi ò lẹ́lómi àtọ̀ sí ìwọ àti màmí. Àyìnkẹ́, màmí ò gbọ́dọ̀ kú, tó bá ṣe lè fún mi, màá mọ̀ lóore. Àbúrò mi, jọ̀ọ́ ṣàánú mi.
Mo ti gbọ́, bọ̀dá mi. Má tiraka, má sapá mi. Mi ò lágbára lórí ẹ̀. Gbogbo agbára pátápátá ọwọ́ Ọlọ́run ló wà. Àmọ́ mo mọ̀ pé Ọlọ́run ní dójú àdúrà tiwa.
Wo wo, Asukungbade of Nigeria. Ó tó, your time is up.
Bí ìṣẹ́jú kan, ẹjọ́. Ó ti pẹ́ tí mo rá àbúrò mi, ẹjọ́, ìṣẹ́jú kan.
Kí n tún fún ẹ ìṣẹ́jú kan, ẹjọ́ ẹ̀kọ́. Ṣebí mo ti gbà ẹ́ láyè tó tó ilé ló tún ṣe ń bèrè ìṣẹ́jú kan. Àǹtí, gbogbo nǹkan wá ń bì pẹ̀lú àsìkò ni. Ó yá, time up.
Àyìnkẹ́, màmí gbọ́dọ̀ kú, jọ̀ọ́. Àyìnkẹ́, jọ̀ọ́.
Yọ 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 yọ.
Ẹ wo, condition mummy critical gidi gan. Case wọn ó ti ń, in fact, I just don't know what to say. But as it is, a máa need deposit 50,000 naira láti fi commence treatment lórí wọn as soon as possible. We don't need to take any chance, please. So I'll advise you, go out, get money, and let's start the treatment, please.
Doctor, 50,000. 50,000 lẹ pè bẹ́yẹn. Ibo ni mo ti fẹ́ rí?
Delay is dangerous, please.
Nurse, ẹ jọ̀ọ́, ó yá, mo ti mówó wá.
Àǹtí,
Mummy mi, ó yá, kó tètè bẹ̀rẹ̀
ẹ farabalẹ̀, kí lorúkọ tó wà lórí káàdì wọn?
Mrs. Afọláyan.
Ẹ ní sùúrù. Ó dà pé woman tó wà ní ward 4 yẹn ni.
Ward 4.
Nurse.
Sister, doctor
Oh, madam, you are back.
Yes.
All right.
Owó ni. Ó yá, ẹ wá sáré lọ bá mi.
Relax, just relax. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ mummy.
Báwo lára wọn ṣe?
Don't worry, don't worry, just let's go. Nurse.
Àyìnkẹ́ ọkọ mi, ojú ò ní tì ẹ́ láéláé. Wo, tó bá ku awẹ́ kan dì í, ọmọ ló máa fi bí. Ṣé gbogbo ọmọ tó bá tara ẹ̀ jáde ní tìsùn ní ti ìwàlẹ̀ báyìí, Ọlọ́run máa ṣe wọ́n lọ́mọ alálẹ̀. Ara ò ní ní ẹ o, ò ní jẹ́ ìnira fún kankan nínú àwọn ọmọ ẹ. Ọkọ mi, kí ni ìbá ti ṣòro mi sí? Á, ọpẹ́lọpẹ́ ẹ lára mi o, ò ṣé, mo dúpẹ́.
Màámi, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Kí ló dé tẹ̀ ń dúpẹ́ tó tó báyìí lọ́wọ́ mi? Kí ló ṣẹlẹ̀? Ẹ sick, mo tọ́jú yín. Ṣé bí ìdí tá a fi ń bímọ náà ni ká lè rọmọ tọ́jú wa? Ẹ̀hẹ́n, ara pé àdúrà yín gbà nìyẹn. Àti wípé ṣé bẹ́yìn lẹ bí mi? Mo mọ̀ yín, mo dẹ̀ mọ̀ bẹ́ ṣe máa ń sáré tó lórí ọ̀rọ̀ mi àti bọ̀dá mi. So tó bá jẹ́ pé mi ní nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, mo mọ nǹkan tẹ́ máa ti ṣe. Mo mọ irú àrà tẹ́ máa ti dá. Mélòó lèmi ṣe?
Ìwọ ọjọ́ ọmọ tó mọ̀ ni.
Mo ti wò yín ta tẹ́lẹ̀ ní.
Ó ṣe, ó ṣe. Ó ṣàánú, ó ṣe. Thank you.
Ọkọ mi, ojú ọmọ tó mọ̀ ni. Àìmọye ọmọ téèyàn máa bí tó jẹ́ wípé kò ní láàánú òbí lójú. Ọkọ mi, owó mi ní wá ẹtì. Nǹkan ò ní ṣe é fún mi, kò ní ṣẹ̀gbọ́n ẹ̀ náà fún mi. Lágbára Ọlọ́run. Àmọ́ èyí tó tún wá dàbí ẹ̀, owó yẹn gangan níbo ló ti rí, Àyìnkẹ́?
Ẹ kí n lè mọ bí mo ṣe máa tẹ̀lé lọ síbẹ̀ pé òkè o, báwo náà ṣe fẹ́ ká san.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ má worry ara yín. Mo kàn hustle níbi tí mo dẹ̀ ti hustle ni mo ti rówó. Ṣé bí kára yín fi ah.
Kì í ṣe pọ́n yá wa.
Màámi, ẹ gbàgbé gbogbo yẹn. Ẹ wo, ẹ jẹ́ kí n lọ dáná oúnjẹ fún yín. Wọ́n ti bá mi rà ṣáná dé. Ẹ̀yin ẹ ṣáà jẹun, kẹ́ ẹ lògùn yín, kẹ́ wá sùn. Ẹ kàn máa rest ni for this, at least this main time. Ṣó ti yé? Ẹ ṣáà jẹ́ kí n máa ṣiṣẹ́, kẹ́ ẹ̀yin máa jẹun, kẹ́ máa sùn. Ṣé gbọ́? Mo ń bọ̀, màámi.
Ṣé bó ló ti ṣe? Kí ló ṣe ẹ́ sísìn? Àyìnkẹ́.
Màámi.
Kí ló dé, kí ló ṣe ẹ́?
Ìṣáná ni, ó jábọ́ lù mí, ó dẹ̀ dùn mí gan.
Àyìnkẹ́, ò kí ń kẹ́ra tẹ́lẹ̀, ìṣáná dárí pálí ìṣáná sísìn.
Ó ta mí ni, ó gún mi, ó ro mí wọnú egungun ara ni o.
Àbí o ti fẹsẹ̀ ẹ ṣèṣe ńgbà tó ń sáré sókè sáré sódò nítorí ti tèmi ńgbà mo lọ hospital? Ṣé o ṣe pé o ti fẹsẹ̀ yẹn ṣèṣe ńgbà tára mi ò yá?
Ó dùn mí gan ṣá. Ẹ jẹ́ kí n táyé lọ dáná yín.
Pẹ̀lẹ́. Pásítọ̀, ẹ ṣàánú mi. Ẹ wo ẹsẹ̀ ọmọ mi bó ṣe rí. Gbogbo nǹkan ni mo ti lò sí i. Mi mọ̀ báwo ni ìṣáná, pálí ìṣáná ṣe máa já lu ọmọ lẹ́sẹ̀ tó dẹ̀ máa wá dìgbà dá ìjìnà báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà sí i.
Ẹ mọ́mì.
Sá.
Bíbélì ní pé ègbé ni fún èṣù àti fún iṣẹ́ ọwọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sóhun tó tóbi jù fún Ọlọ́run láti ṣe. Ṣùgbọ́n síwájú ohun gbogbo, ẹ jẹ́ ká lọ nínú àdúrà.
Yes, sir.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọlọ́run, ẹ gba ìyìn wa.
Àmín.
Olúwa, Holy Spirit. Ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Mo dúpẹ́ lórí àwọn ìránṣẹ́ wọ̀nyí.
Ẹ ṣé.
Mo dúpẹ́ torí pé àlàáfíà ni ọ̀rọ̀ ó já sí.
Àmín o Jésù.
Ọlọ́run, gba gbogbo ògo.
Àmín Jésù.
A dúpẹ́ wípé bí ó tilẹ̀ wù kí àrékérekè Sátánì ó pọ̀ tó, ẹ ó jẹ́rìí ara yín.
Àmín.
Ọlọ́run ó yá, á ẹ̀mí mímọ́, Olúwa rìn láàrin wa.
Àmín Jésù.
Níkẹyìn, jẹ́ ká lè máa yìn lógo.
Àmín.
Ògo ni forúkọ yín.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mọ́mì.
Sá.
Bíbélì sọ nínú ìwé Deuteronomy 29 verse 29. Ó ní gbogbo ohun tó wà ní òkùnkùn pátápátá tí Ọlọ́run ní í ṣe. Ṣùgbọ́n èyí tó bá fi hàn wá, òun ló ń jẹ́ titi wa àti fún àwọn ọmọ wa. Ẹ wo ohun tí a fi hàn mí ni pé ohun tó ṣẹlẹ̀ sí Sista Àyìnkẹ́ yìí, àfọwọ́fà wọn ni.
Kò yé mi sá.
Mọ́mì wa, ṣé ní ohun tá a mú mi rí dàbí kí èèyàn fọwọ́ mú nǹkan tí kìí ṣe tiẹ̀. Ah, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́. Ṣé rí ní pàtó owó ni? Bẹ́ẹ̀ ni, jẹ́ ká bi Àyìnkẹ́ léèrè, ṣé wọ́n mú owó kan tí kìí ṣe tiwọn?
Pásítọ̀, Àyìnkẹ́ ò kì í jalè.
Mọ́mì, ẹ̀mí mímọ́ kì í parọ́. Ẹ̀mí mímọ́ kì í parọ́.
Ń gbọ́, Àyìnkẹ́.
Nígbà tí ń sick, nítorí. Mo fẹ́ ra pure water. Mo fẹ́ ra pure water. Ta ló wà níbí? Ta ló wà níbí? Ta ló wà níbí? Ta ló wà níbí báyìí báyìí? Mo fẹ́ ra pure water o. Kò tiẹ̀ séyàn níbí ṣá. Mo fẹ́ ra pure water.
Àyìnkẹ́.
Àyìnkẹ́, ó bá má ti ṣe yẹn. Tí ò bá tí tó àsìkò fún Ọlọ́run láti gbẹ̀mí lẹ́nu ènìyàn, kò ní pé onítọ̀hún kò yá mi. Ká ló ṣe tó ṣe yẹn náà, ẹ̀mí mi sì máa wà títí dọjọ́ ní bí mo ti ṣe wà yẹn náà ni. Ó bá má ti ṣe, ó bá ti jẹ́ ká fọ̀rọ̀ wá mọ́ Ọlọ́run lọ́kàn, ká ti máa gbàdúrà.
Ẹ wò mọ́ mi, ẹ má làágùn jìnnà.
Màá rírí báyìí o.
Ẹ má làágùn jìnnà. Ṣé ẹ rí ogun tí Ọlọ́run bá ti fi hàn báyìí? Ẹ gbà wípé ó ti di ṣíṣe.
Àmín lórúkọ Jésù.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mọ́ mi, ọwọ́ yín náà ló tún kù sí o. Nítorí ohun tí a fi hàn mí ni wípé ẹsẹ̀ ti lọ́wọ́ òkùnkùn nínú. Àfi kí ẹ dọ́dọ̀ ẹni tó lówó yìí, kí Àyìnkẹ́ fẹnu ara ẹ̀ báyìí kó jẹ́wọ́ pé nǹkan báyìí báyìí lòun ṣe, kó lè rí ìyọ́nú látara obìnrin náà.
Obìnrin yẹn ló ṣe ẹsẹ̀ ọmọ mi báyìí nítorí owó. Ọ̀dà pásítọ̀, mo ti gbọ́ sá. Rọra mo gbé àkùrà fọ́ ọmọ tébù ni. Ẹ kú ọrọ̀ ajé ń bí o. Èmi ni ìyá Àyìnkẹ́.
Ẹ ǹlẹ́ o.
Yes ma.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kú ọrọ̀ ajé. Ẹ jọ̀ọ́, ẹ wò ó, mo ti ṣẹ̀ sí yín o.
Sí mi?
Àfi bẹ́ẹ̀, àfi kẹ́ ẹ dáríjì mi. Mo fi ìyọ́nú Elédùmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Èsì ń dà pọ̀ ẹsẹ̀ mi.
Mo ṣẹ̀ yín, kódà mo ṣẹ̀ yín tó pọ̀. Owó kan tẹ́ ń wá ní ẹnu ọjọ́ bíi mélòó kan. Owó yẹn ó pọ̀ díẹ̀ báyìí.
Owó àjọ wọn gbé nínú ṣọ́ọ̀bù mi?
Bẹ́ẹ̀ ni.
Kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ onígbówó mi? Sẹ́yìn lẹ gbé ni?
Ọwọ́ mi ló ṣẹ̀ sí. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ kúkú mọ Àyìnkẹ́ dáadáa ládùúgbò, ẹ dẹ̀ mọ̀ pé oníbàárà yín ni wá. Ọjọ́ yẹn Àyìnkẹ́ wá sọ́dọ̀ yín wá ra nǹkan. Ló ṣèèṣì gbé owó yẹn. Ṣé ẹ rí gbogbo àsìkò gbà yẹn? Ẹ̀yin náà ẹ rí pé kó tó tó gbà yẹn, ẹ rí pé ẹ fi bẹ́ẹ̀ rí mi ní kọjá, ẹ dẹ̀ fi bẹ́ẹ̀ rí mi ní ṣọ́ọ̀bù yín. Mo wà lórí àárẹ̀ díẹ̀ ni, a wá nílò owó. Nígbà tí ò wá sí olùrànlọ́wọ́ kankan, bóun kàn ṣe tajú kan, ẹ wo ọmọdé ló ṣe é. Ṣé wá rí ẹ̀yìn làbárè wípé ó ṣàṣemáṣe, òun ló fi gbàdá jìnnà. Gbogbo bí tá a dẹ̀ ti ń gbàdúrà sí wọn láfi kí n wá bẹ̀yìn, kí n wá jẹ́wọ́. Wọ́n lówó tó gbé níjọ́ yẹn, òun ló fa ẹjọ́ ìyá mi.
Ìwọ lẹni náà, mo fodidi ọdún kan dá àjọ, mo rà ní ṣọ́ọ̀bù wọn lápè mí nínú ilé bí ìyàwó ọmọ mi rọbí. Bí mo pe eré burúkú ni mo sáré nínú ilé kí n tó dé, o ti gbówó lọ, ìwọ ló gbé.
Ẹ má bínú.
Bẹ́ẹ̀ mi mọ̀ bínú. Pínrín Ọlọ́run mẹ́ bínú, ogún rẹ̀ mẹ́ bínú, àmọ́ máa bá yí.
Ìyá mi, ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kí ni kí n ṣe o?
Ẹ wo, mo fi Elédùmarè, ara ò ní ní kankan nínú gbogbo tọ́lọ́run fi kẹ́ yín.
Má wulẹ̀ bẹ̀ mí ìyá Àyìnkẹ́ o, kó ṣe máa bá kú lọ́wọ́ ẹ̀. Jẹ́ kó máa bá yí.
Rárá, ẹ jọ̀ọ́ Rárá, ẹ má ṣe bẹ́ẹ̀.
Jẹ́ kó máa bá yí o.
Ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ó ní ìsọjú ẹkún rẹ̀, jẹ́ kó rà dórí rẹ̀. Ọdún bá ti mọ, ọdún bá ti mọ sí jẹ́ gbọ́dọ̀ mọ kú ojú rẹ̀ yọ. Ìwọ mo lè jẹ́ àwọn ojú rẹ̀ bá ti lọ gbọ́dọ̀.
Àyìnkẹ́, Àyìnkẹ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ìyá mi, ẹ jọ̀ọ́.
Kẹ́ ẹ bá gbọ́ dàbọ̀, ìwọ oníbàárà mi máa tọ́ dé, ẹ kó òórùn rí síwájú. Ẹ kó òórùn rí síwájú torí ẹ̀sọ́ ni máa rí bá kọ́ máa ya bẹ́ẹ̀ rajà. Ẹ mọ̀ tó kọ́ bá mọ́ tilẹ̀ o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Wọ́n bá ya yín, ya kóra yín lọ.
Ìyá mi. Ìyá mi, ẹ wo, ẹ jọ̀ọ́, Àyìnkẹ́ dìde.
Ìwọ ló pàṣẹ àdùn
Ó ti bá mi báyìí o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wo gbogbo ń tọ́lọ́run fi ṣèkẹ́yìn ni mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ káàánú ẹ ṣe yín, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ̀rọ tàbí amọ́mọ́ mi lára, ẹ jọ̀ọ́. Ẹ wo, mo ṣetán láti dá gbogbo owó ọ̀hún padà. Ẹ kàn fún mi láàyè nígbà díẹ̀ ní, ẹ jọ̀ọ́.
Bó ṣe máa ń dá sẹ̀ríà fáwọn tó bá wà tí ò dáa, ó lẹ́yìn náà fojú yín rí o. Eré lẹ pé ni ẹ mọ̀ ẹni tó bá lóun ọ̀tẹ́rù wọn bá tí ó fi taná nìkan ló mú. Bẹ́ẹ̀ bá débi tí wọ́n di agbada òwú sí, ẹ mọ̀ pẹ́ni tó dẹrù sílẹ̀ ẹrù ni. Àkàrà pọ̀n kan bí wọ́n bá jẹ̀kọ́ dé, ẹni tó bá gbálẹ̀ bẹ̀ ní ká ibi léèrè yóò sọ fún yín pé akọ́ṣẹ́ lòún ṣe. Ẹ̀yin wá ń fojú di òsùn ọ̀lẹ́rẹ́ gbùngbùlùkù. Òòṣà tẹ̀mí ń forí ìbàlẹ̀ fún lójoojúmọ́ lẹ́yìn ń fojú di. Yóò bàjẹ́ ọmọ tí wọ́n bí lọ́jẹ̀ tí ọ̀sán wo. Ìyá mi ọ̀lẹ́rẹ́ gbùngbùlùkù, orí tèmi rèé o. Ẹ wo bí sẹ́ẹ̀rí òòṣà tẹ̀mí ń sọ fún yín ọ̀lẹ́rẹ́ gbùngbùlùkù. Kèé sọ̀sùn o, Ọ̀ṣun ló máa ń fún yàn lọ́mọ o. Òòṣà àyà ti tèmi ọ̀lẹ́rẹ́ gbùngbùlùkù sàpọ̀nà ni o. Sàpọ̀nà ó fún ọlọ́mọ láàárọ̀ yóò sì lù párọ̀ lẹ̀. Òòṣà tẹ̀mí ń sinu. Òòṣà tẹ̀mí ń forí balẹ̀ fún lójoojúmọ́. Ó lè yá láì mọ̀kànmọ̀kàn mọ̀kànmọ̀kàn lẹ́yìn fojú di. Ẹ wo bí késekése lẹ́rí yẹ tí ì rí kankan. Ẹsẹ̀ ọmọ tí mò ń wò yìí yóò jẹrà débi pé yóò jẹrà lórí láìpẹ́ láì jìnnà wọ́n sọ jígà lé yín.
Ó dá mi ẹ̀ ní sùúrù, ẹ jẹ́ ká dáríjì, ẹ jèbù rẹ, ẹ wo ẹwẹ́sẹ̀ rẹ̀ bò ṣe ń gbogbo bí lórùn bí omi pọ̀n mọ́.
Ọ̀lẹ́rẹ́ gbòǹgbòlùkú.
Ẹ jẹ́ káànú abiyamọ ṣe.
Ìwọ wá ya fìrí ìdí ọ̀kẹ́ alọ́kọ́ lóhun ó kígbe. Dúró jẹ́ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kan, ṣé wọ́n lọ ṣiṣẹ́ owó tó kó?
Ẹ wò, àánú ìyá ẹ ló ṣe o. Èmi ni mo wà lórí àìsàn. Ìgbà tó sọ olùrànlọ́wọ́ kankan, òun náà kàn ṣe kò ń gẹ owó náà ló ní kò ń gbé kó o fi ṣètọ́jú mi. Ẹ dákun, ẹ jẹ́ káànú abiyamọ ṣe yín, ẹ ṣàánú mi, ẹ dákun.
Ọ̀dà ọmọ àrí òkì jalè, sọmọ tèmi lọ́ọ́ ya fìrí ìdí ọ̀kẹ́ alọ́kọ́ lóhun ó kígbe, sọmọ tèmi ni. Ọ̀dà ọ̀dà jọmọ náà sanku yọ sanku.
Ẹ wo bàbá ọkọ, ẹ dákun torí Ọlọ́run.
Ẹ bá ọlọ́mọ rẹ̀ jalè.
Kì í fẹ́ wọ̀ ó kàn rò wọ́n náà ló gbé pé kó fi ṣètọ́jú mi. Ẹ dákun, ẹ wo, ẹ ṣàṣàánú mi, ẹ wo àánú mi ní kẹ́ ẹ ṣe o. Ẹ dákun, bó ti wù kó mọ́, ẹ ní gbọ́mọgbìn. Ẹ dákun, ẹ ṣàánú mi. Mo ti bẹ̀ wọ́n àbí ìyá wa, mo ṣáà ti bẹ̀, mo sì ṣàlàyé fún
Ẹ bá bẹ̀ bọ́ bá tánú rẹ̀ kò ní tánú tèmi. Ẹ̀rọ ló fòfó ṣẹ́ ẹ wá ní pé kò jẹ́ dá sẹ́yìn ọmọ pẹ́bi tẹ́ ẹ̀rọ ẹdẹ yóò jẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ọmọ sátọ̀ gbé fún mi o. Wọ́n bí eléyìí tí mo wò yìí, wọ́n ju jígà lé wọn. Èmi mo sọ bẹ́ẹ̀, ẹ ju jígà lọ́rẹ̀ gbẹ́lẹ̀.
Ẹ dákun, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ìnira ipò.
Kí n jẹ bu rẹ. Ọ̀dà ètùtù láṣẹ.
Ẹ wo bí mo ti ṣe dúró, mo ti ṣe tán, mo ti ṣe tán báyìí báyìí, máa ṣe, máa ṣe.
Ó ṣe.
Máa ṣe.
Yóò sì ná lówó tí ó pọ̀. Ṣé ẹ ti ṣe tán àbẹ́ ẹ ti ṣe tán?
Ẹ jẹ́ n gbọ́ tí ó nà mí, ẹ jẹ́ kí n gbọ́ tí ó nà mí.
Akọ ewúrẹ́ kan tẹ́yìn rẹ̀ bá gbagbá, àgùntàn tó bá ní jọ̀lọ̀jọ̀lọ̀ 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 lọ́rùn ńlá kan, odidi màálùú dúdú ẹyọ kan, apẹ̀rẹ̀ ẹ̀kọ mẹ́ta. Sọ́ǹgbọ́rọ̀ mi, ìjọ 7 péré lẹ ní láti fi gbede hàn yín. Ṣé ẹ wá rí pabambarì inú rẹ̀ ni pé ẹ ti sùn? Ṣé ẹ ti sùn?
Rárá, rárá, rárá.
Ṣé ẹ wá rí pabambarì inú ẹ̀ ni pé ẹnìkan kan gbọ́dọ̀ ya yín lówó kẹ́ ẹ fi ṣètùtù náà. Iṣẹ́ tẹ́ ẹ bá ṣe lọ́jọ́ àárọ̀ yín tẹ́ ẹ sì làágùn bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ tó bá ti gbòógùn lójú ẹni, ó di dandan kó fúnni lóúnjẹ téèyàn jẹ. Owó náà ní ká ẹ fi ṣe o. Tẹ́ ẹ bá lọ rè yáwó, ṣé ẹ ti gbọ́? Ẹlẹ́kọ̀ọ́ polówó lé yín.
Àyìnkẹ́, ẹ bàbá ọkọ mi, ẹ dákun, ẹ wò bàbá ọkọ mi, ẹ dákun, ẹ ṣàánú mi.
Ṣé kí n lọ rèé fowó mi rà lẹ́yìn tó túbọ̀ tẹ tẹ̀ ń sun ni?
Ẹ wò, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ jẹ́ kúnlẹ̀ àbí àmọ́ ṣe yín.
Fèrè yìí ọ̀kẹ́, ṣé mi mo ní kí wọ́n lọ rèé jalè? Ìtìjà mi ọ̀lẹ́rẹ́ fẹ́ gbànú. Ẹ wo bí sọdún lé, má wojú wọn mọ́, wọ́n ṣe sójú. Èyí sọdún lé. Ẹ̀ ń dì mí lásán mú. Ṣé ìsìnkú ẹ̀ wọ wèrè? Ṣé rí tí n bá sán kí ní tọ́ bẹ́ẹ̀ lọ́mọ tí n bá sán mọ́ yín lórí, ẹ mọ̀ ilẹ̀ mú kí bí ọ̀gá ni. Wèrè ń ṣe yín, ẹ̀ sún wọ́n sọdún lé.
Nǹkan ṣe mí.
Ẹni tó dé ojú a máa ṣaláì ríran bí.
Bàbá!
Ẹni tó dá etí a máa ṣaláì gbọ́. Ó pàṣẹ ìmọ́lẹ̀ fojú, ó pàṣẹ òrùn, ó pàṣẹ òṣùpá.
Bàbá!
Ìrẹ́ ló bá tí kì í
Bàbá, ẹ dákun, ẹ ṣàánú mi.
Àyànmọ́
Nǹkan máa ṣe mí o.
Ọba tó.
Pásọ̀, mo ti gbégbèsè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ. A ti wá obìnrin yẹn lọ, mo dẹ̀ ti bẹ̀ ẹ́. Lẹ́yìn tí mo ṣe gbọ́ àlàyé, ó bínú, ó tutọ́ sókè, ó fojú gbà. Ìgbà tó dẹ̀ máa parí ọ̀rọ̀, ló bá ní kí n mú Àyìnkẹ́ tẹ̀lé òun lẹ́yìn, pé kò sọ̀rọ̀ lọ́wọ́ òun. Pásọ̀, ìgbà tó máa mú mi débi tá a lọ, mi ì tẹ́ mọ̀ bóyá babaláwo lẹ́ni ẹni o, àbó oníṣègùn, kò yé mi, ṣùgbọ́n mo ṣàkó gbogbo ẹ̀ kọ́ra. Ìgbà tó náà dẹ̀ tún máa sọ̀rọ̀, ó bínú gan, ó faraya. Pásọ̀, gbogbo nǹkan tán lè fi bẹ̀ wọ́n láyé ni mo fi bẹ̀ o. Ò fa àkékọ́rí, kò gbẹ́bẹ̀.
Ẹni tí Àyìnkẹ́ gbé lówó gan ló tún wá bá mi bẹ̀. Nígbà tó dẹ̀ tún máa dá yẹn lóhùn ló bá ní àfi kí n ṣe ètùtù. Mo dẹ̀ ní mo ṣetán láti ṣe. Ìgbà tó pé mímọ́ náà ló sọ fún wa pé ká fi tí ohun tí ṣe ti Késárì fún Késárì. Pé kára Àyìnkẹ́ ṣàtẹ̀yà kó kúrò nínú gbogbo ìrora tó wà yìí. Pásọ̀, ìgbà tí màá yìí máa ka nǹkan ètùtù, mi ò mọ ibi tí mo fẹ́ sá sí. Ó ní màá ra màálù dúdú kan. Ó ní màá ra àgùntàn. Ó ní màá ra àgbò tó ní rọ̀rọ̀ lọ́rùn. Ó ní màá ra adìyẹ funfun ńlá tó ga. Ó wá ní màá fi apẹ̀rẹ̀ ẹ̀kọ mẹ́ta sí i. Pásọ̀, ìgbà tó máa parí ọ̀rọ̀, ó sọ fún mi pé ṣe ni mi gbọ́dọ̀ bìràn lọ́wọ́ lọ́wọ́ ẹnì kankan. Ó ní iṣẹ́ tèmi àtọmọ mi bá ṣe tari pé ogún wa ó kọ́ sílẹ̀ báyìí, òun ni kí n fi ra gbogbo nǹkan yẹn. Pásọ̀, níbo ni mo ti fẹ́ rí? Níbo ni mo ti fẹ́ rí? Mo tún ní kí màmá Àyìnkẹ́ padà bọ̀ pé kí n wá jábọ̀ fún yín. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ.
Ẹni fojú sunkún alágbára Ọlọ́run.
Àmín.
Bí Olúwa ti ń bẹ láàyè, Sista Àyìnkẹ́ á rí àlàáfíà.
Àmín, àmín lórúkọ Jésù.
Ṣùgbọ́n mọ́mí wa, ṣe lẹ́yìn tẹ́ lọ tán lẹ́ẹ̀kan yìí?
Sir. Bẹ́ẹ̀ni sir.
Mo wá ń ṣe àṣàrò nínú ìwé mímọ́. Nígbà tí mo wá ń ṣe àṣàrò yìí lọ, oorun wá kùn mí fẹ́rẹ́fẹ́. Lójú oorun yìí láti mú mi rí ìṣípayá kan. Ẹ̀mí Ọlọ́run fi yé mi pé gbogbo àwọn àjálù lọ́tùn lósì yìí ó ní í ṣe pẹ̀lú àfọwọ́fà àtẹ̀yìn náà.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Kí ni mo ṣe sá?
Ọ̀dà, ohun tá a fi hàn mí, tẹ́ ẹ bá lè rántí dáadáa, ó jẹ́ nǹkan tó ti pẹ́, ìṣẹ̀lẹ̀ tó ti pẹ́ bí ọjọ́ díẹ̀ sẹ́yìn ni. A mú mi rí i pé ẹ fa sábàbí ẹnìkan tó wá bára ẹ̀ nínú àjàgà lórí ọ̀rọ̀ tí ó mọgbọ́n mẹsẹ̀. Ah, ohun tá a fi hàn mí ni pé nínú àjàgà yìí lẹ́ni ikú sí. Tẹ́ ẹ bá lè rántí dáadáa.
Èmi.
Àwọn ọmọ òṣì, ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ tún ti bẹ̀rẹ̀ òṣì tẹ́ ẹ ṣe nínú àdúgbò yìí. Ẹ ṣe ìlú kọ́lẹ̀ wọlé àwọn ọmọ òṣì. Ọmọ òṣì. Ọmọ ní ìjà ọjà ayé mi fẹ́ fọ́ dànù. Òkú bá kọ́ ní ìjà òkú bá ọjà ayé mi bàjẹ́ fọwọ́ olóògùn báyìí ẹni kò gàrà ikú mi para nìyí. Alẹ́ ìbúkú yìí báwo.
Káàsán, madam. Yeah, ẹ kú ọrọ̀ ajé. Ṣáájú wa.
Yes, sir.
Yeah. A gbọ́ awuyewuye nǹkan tó ṣẹlẹ̀ yìí báyìí ní ọjọ́ mélòó kan sẹ́yìn. Kí ni nǹkan tí a lè ṣàlàyé fún wa nípa ẹ̀?
Ẹ̀yin náà ti gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ha!
Gbogbo ẹ̀ la gbọ́.
Ọlọ́pàá, tẹ́ bá rí nǹkan tó ju wọn rí nínú àdúgbò yìí. Ha! Tó bá ti bẹ̀rẹ̀ báyìí, ọ̀hún bí gbogbo wa dáká dúró, a máa ti ṣọ́ọ̀bù yìí pa ni.
Really? Okay. Àwọn wo lẹ fura sí gan kó lè máa ṣe iṣẹ́ bẹ́ẹ̀?
Ẹ wo, ọ̀gá ọlọ́pàá, àwọn àgbàlagbà máa ń pa òwe kan. Wọ́n ní tí kulé ò bá pa ni, tódé ò lè pa ni o.
Sorry ma, kí lẹ mean by tí kò lè ò bá pa ni tòde ò lè pa yàn?
Ẹ ṣe. Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ó láwọn ọmọ méjì kan nínú àdúgbò yìí. Ṣé ẹ rí tó bá ti bẹ̀rẹ̀ jàgídíjàgan wọn báyìí? Kò sẹ́ni tó bí dákó dúró nínú gbogbo wa o. A máa fi ọjà sílẹ̀, a máa ká dànù ni, a máa sá lọ ni.
Ẹ máa sá lọ. Really?
Ẹ wo, kò sí àní-àní, àwọn gógán ló lè tó ń jalè nínú àdúgbò yìí.
Ó dà mà, tí a bá tún ní the information látọ̀dọ̀ yín, a máa jẹ́ kẹ́ mọ̀ mà.
Ẹ wo, mo wà nílé fún yín anytime tó bá ti wù yín kẹ́ wá síbí.
Definitely.
Ẹ wá bá mi, máa fún yín ní gbogbo informations yẹn.
Ẹ Oh, ẹbí mi kò tá a padà wá again, ẹ máa tún fún wa ní information.
Máa fún yín ju bẹ́ẹ̀ ṣe fẹ́ gan lọ.
Ẹ ṣé gan.
Àwọn ọmọ òṣì, àwọn ọmọ rádaràda.
Ẹ ṣé gan ma. And then ibi báyìí lè máa wà àtúbọ̀ sí.
Ṣọ́ọ̀bù mi lélẹ́yìí, omi sí fóònù bí báyìí.
Okay ma, I really appreciate it ma.
Yes, sir. Yes, sir.
Mọ́mí kún bí lẹ́pa dúró irọ́ ńlá bàtàbàǹtà yìí.
Èmi pa dúró irọ́ ńlá bàǹtàbàǹtà. Ẹ jọ, ṣé ẹ fẹ́ sọ fún mi pé ẹ mọ̀ pé àwọn ọmọ yìí ló ń da gbogbo àdúgbò yìí rú ni?
Lóòótọ́ àwọn ọmọ ìyá wọn pé wọ́n máa ń jà káàkiri, wọ́n máa ń ṣe rádaràda káàkiri, àmọ́ kò ń ṣe bí tó le.
Ẹ̀yin ò mọ̀ pé gbogbo ẹnikẹ́ni tó bá ti wà ládùúgbò tó ń ṣe jàgídíjàgan, ó lè náà ló máa ń padà di.
Ṣé wàá jẹ́ kó jẹ́ irú ẹnu yín ó tí wọ́n máa gbọ́ yẹn?
Ẹ̀yin dẹ́lẹ́ mọ̀ yẹn o, nǹkan tí mo rí ni mo sọ.
Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Ibikíbi tẹ́mi ọmọkùnrin náà bá wà, Olúwa ṣàánú mi, jẹ́ kí n rí dáríjì. Aṣọ ọ̀gẹ̀dẹ̀ máa wọ̀. Ìpáǹle ọmọkùnrin ọ̀hún nígbà náà, òun ló tì mí tí mo fi lọ jẹ́rìí èké sí. Mi mọ̀ pé nǹkan tó máa mẹ́mìí ẹ̀ lọ ni o. Ẹ bá mi bí Ọlọ́run kí n rí dáríjì gbà. Kẹ́sẹ̀ tèmi kó má lọ ṣe okùnfà kú òjijì fáyìnkẹ́. Pásítọ̀, ẹ ṣàánú.
Mọ́mí wa,
Sá.
bí mo ṣe sọ fún yín, kò sóhun tó ṣòro ṣe fún Ọlọ́run.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ṣe rí iyán 40 ọdún tí wọ́n sọ pé ó máa ń jóni lọ́wọ́, òun lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ṣe rí nínú Bíbélì, ọ̀nà tó pọ̀ lọ́lọ́run ti làálẹ̀ fún wa wípé ká má ṣe jẹ́rìí èké sí ọmọlàkejì wa. N tójú wa ò rí, n tí ò dá wa lójú, ká má ṣe sọ ọ́. Ṣe rí pé ẹ̀yin lè jẹ èso àjàrà? Ìdí rèé tí ẹ̀yin fi ń kọ àwọn ọmọ yìí. Ṣé kí n má parọ́ fún yín? Ogun àdúrúmọ́ tí ẹ fi ṣokùnfà ọmọ ọjọ́ náà lọ́hùn tó lọ sẹ́wọ̀n, òun ló padà wá rí kọjá sórí ọmọ yín yìí, ìyẹn Kúnmi tó rógun àfọwọ́fà. Kúnmi ò mọwọ́ kò mẹsẹ̀ lórí nǹkan tó ṣe, ẹ̀san ni. Ọlọ́run ò bímọ, mọ́mì, ó bí ẹ̀san. Ṣùgbọ́n mo gbà ládùúrà wípé Ọlọ́run á ṣàánú fún yín.
Àmín.
Nípa ibi tó ti jẹ́ ẹ̀san, òun lẹ ti fi rí ẹ̀san yìí. Ṣùgbọ́n ojú rere tó ní nígbà tí ọmọ nínàkúnà lọ tó padà wá, tó wá rójú rere bàbá ẹ̀, mọ̀ pé ẹ̀yin náà wá rójú rere ẹ̀ gbà.
Àmín.
Mi ò lè mọ̀ kí túmọ̀ ìyá mọ́ Elédùmarè.
Pẹ̀lẹ́ mà, jẹ́ ká gbàdúrà.
Ìgbà wo ni máa rojú rẹ? Ìgbà wo ni ó rojú rẹ? Ìgbà wo, Jésù, ní ìgbà wo, nígbà wo la ó jọ jókòó? Ìgbà wo, Ọlọ́run, ní ìgbà wo, nígbà wo la ó jọ jẹ àsè? Máa yan Olùràpadà. Mo yìn ọ́ Olùràpadà. Jẹ́ kí n lè yìn ọ́ Olùràpadà. Jẹ́ kí n lè yìn ọ́ Olùràpadà. Ibi tẹ́ṣẹ̀ dé àwọn ọmọ mímọ́ o, Ọlọ́run lọ tú wọn sílẹ̀. Kí lè yìn ọ́ Olùràpadà. Olúwa Ọlọ́run Olùràpadà, ọba áńgẹ́lì, ọba ènìyàn, Ọlọ́run, mo tọ̀ ọ́ wá. Òní ní í ṣe ọjọ́ keje nínú ìrìn àjò àwẹ̀ àti àdúrà mi.
Ọlọ́run àánú, fàánú gbà mí. Ọlọ́run, ó ti rí àyà mi. Kò sí ẹni tí mo fẹ́ ké pè bí kò ṣe ìwọ Ọlọ́run nìkan. Olúwa, níwájú rẹ ni mo ṣẹ̀. Olúwa, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Lótìtọ́ ìwé mímọ́ sọ, ó ní a ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìran kẹrin. Gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá èyí tó di àwọn èso tó so inú mi ní ìgbèkùn, Kúnmi àti Àyìnkẹ́, bàbá, jẹ́ káànú mi kò ṣí ọ. Ọlọ́run ìwà láàyè mi tòótọ́, ó yá gbọ́ ẹ̀bẹ̀ àti àdúrà mi. Ọlọ́run bàbá mi Apostle Johnson Afọlábí Òkòtó Jésù, ó yá dìde. Olúwa, yá dìde, ru ara rẹ sókè. Ó yá, gbogbo ìdè, gbogbo ìdè egbò àdájìná ní ẹsẹ̀ Àyìnkẹ́, lórúkọ Jésù mo pa ní àṣẹ. Torí wípé a sọ fún mi nínú ọ̀rọ̀ ẹ̀rí nínú ìwé mímọ́ wípé àyà yóò pa àwọn àlejò, ó ní wọ́n sì fi ìbẹ̀rù bójú sá jáde níbi kọ̀lọ̀fín wọn. Ọlọ́run ọba májẹ̀mú o, àìsàn nínú àgọ́ ara àlejò ni. Ó yá, lórúkọ Jésù, Ọlọ́run ìyanu ayọ̀, ó yá dìde. Egbò àdájìná, ó yá ní ẹsẹ̀ Àyìnkẹ́, Ọlọ́run yá bá mi fi bú. Agbanilágbàtọ́ lọ bá mi fi bú. Inú ìgbèkùn yìí tí Kúnmi wà, lórúkọ la Jésù Kristi, yá bàbá lọ bá mi tú sílẹ̀. Gbogbo ìyà ìmọ̀dí tí wọ́n ń jẹ, gbogbo ègún, Ọlọ́run yá lọ bá mi wẹ̀ dànù nínú ayé wọn. Ìwọ mi ìgbọ́rọ̀ lẹ́nu ní ẹnu mi ní wákàtí. Ó yá, mo pa á láṣẹ lórúkọ Jésù, kó yí padà kó di ẹ̀jẹ̀ Jésù. Olúwa yá yí padà kó sọ di ẹ̀jẹ̀ rẹ. Mo fẹ́ kó jẹ́ rárá rẹ pé ìwọ ni Ọlọ́run olùràpadà. Olùràpadà ooo! Ohun tó sọ fún mi ní pé oní tí bá lẹ́nu mi gbòòrò, oní ìwọ Ọlọ́run mi, oní ìwọ yóò sì kú. Alágbàwí, ó yá gba ọ̀rọ̀ ẹnu mi ṣàṣẹ. Gbogbo ègún abínibí, gbogbo ègún abínimọ́, gbogbo ègún àfọwọ́fà, gbogbo ègún ẹ̀ṣẹ̀ yìí tó já àwọn ọmọ mi, olùràpadà lọ bá mi wẹ̀ kúrò. Jésù, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀. Olùràpadà ooo! Jésù olùràpadà ooo! Olùràpadà ooo!
Ìwọ ni ìwọ lolùràpadà mi. Ìwọ ni ìwọ lolùràpadà mi.
Mami! Mami!
Ẹ mo bẹ gbọ́ mi bọ̀.
Bùdá mi, bùdá mi, ah! Bùdá mi, ah! Ah! Bùdá mi, ah! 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 Ó ṣé, ó ṣé, Olúwa ó ṣé.
Oko ogun Àjàyí.
Ah! Ah!
Kúrè.
Ah, Ọlọ́run ṣé o. Ṣé o.
Àti Àtàríkẹ́. Gbogbo ogun tí ẹ̀ṣẹ̀ àtàṣìṣe tèmi tó kó sínú ayé yín. Ẹ ṣáà dáríjì mí. Ẹ dáríjì mí. Pẹ̀lú ọkọ mi.
Thank you. Oh.
Ó pàṣẹ ìmọ́lẹ̀ fọ́jọ́, ó pàṣẹ òrùn lọ́sàn-án, ó pàṣẹ òṣùpá lálẹ́. Mi ò lè mọ̀ ọ́ kí túmọ̀ ìyá mọ́ Elédùmarè ọ̀yẹ́. Ìrẹ́ ló bá tí kì í fìyà jẹ ní. Oh, I